Ní ṣẹ́yìn méjèèjì wà òkè ṣá. Ṣe rí láti bàtẹ́ tí wà ń bí, I am just the shadow of myself. Mi ibi tí mo wà yẹn, mi ò kàn lè dábẹ́ gbé. I am missing you people.
My love.
Yes.
It's okay. Ṣòro kò sí béèyàn ṣe lè wà láyè títí ẹ ò ní bá. Kò dẹ̀ sí béèyàn ṣe lè wà láyè tí ò ní níṣòro. Àgbélébù tiwa rèé, mo fẹ́ kẹ́ jẹ́ ká gbé. Ṣẹ́rí bó ṣe wọ Ọlọ́run ọba ló ṣe ń dábẹ́ra. Ara tó wọ Ọlọ́run ọba ló ń fi wá dà yìí. Èmi dẹ̀ nígbàgbọ́ wípé a máa bọ́nu gbogbo eléyìí. Gbogbo wa á dẹ̀ máa gbé bá ṣe ń gbé papọ̀ tẹ́lẹ̀. Ṣé bọ́dún 4 péré náà fún wa? Ìgbà mélòó lọ́dún 4 máa fi pé? Ah, ká tó díjú ká tó là, ọdún 4 ti pé. Gbogbo nǹkan dẹ̀ tún normal padà. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Honey, it's not okay. It's not okay. It's not okay. Báwo lè ṣe máa wà bí èmi yìí kò máa wà bí èmi ẹ̀dẹ̀ wà tàbí ẹ̀ kí mi kó kú fẹ́mi náà láṣọ? Báwo ló ṣe ṣe báyìí fún wa kó fẹ́mi náà láṣọ kí máa bọ̀ bí.
Stop talking like that. Kí ló ṣe tó ń sọ̀rọ̀ bí ọmọdé báyìí? Báwo ni wọ́n ṣe máa wà ń bí báyìí? Kò possible now. Irú ẹ̀ ò kì í sí ń bí báyìí. Ah, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rogun tó máa fi wà nù bí báyìí.
Àmín.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run. Má sọ nǹkan tó ń sọ yìí mọ́. Ah, tí wọ́n bá ń sọ báyìí, báwo ló ṣe fẹ́ kí mi ṣe máa ṣe náà? Ìláìkí jọ̀ọ́ torí Ọlọ́run.
I love you. I love you. I love you.
Owó yẹn kọ́.
Owó mo ti tọ́jú gbogbo ẹ̀, mi ò lè yọ a dime nínú ẹ̀. Àwọn owó tẹ̀ máa ń tọ́jú sílé yẹn náà ni mo mú tí mo fi ń bá yín ra nǹkan wá. Drink tí mo rà jọ yàtọ̀ owó tí mo fi sápò. Mi ò lè ná, mi ò lè ná kankan ní owó yẹn o, mi ò lè ná.
Okay, that's good. Ṣé àtẹ̀mí àti ẹ̀, mo fẹ́ kó máa fẹ́ run business lọ.
Okay.
Tèmi bá dẹ̀ ti ṣetán bí báyìí tí mo ti jáde, adé tún máa wo nǹkan mi tí a bá tún lè fọwọ́ yẹn ṣe. But mo fẹ́ kó mú ₦500,000 kó lọ bá mi fún mọ̀mísí mi. Káwọn náà máa fi tọ́jú ara wọn dìgbà tí màá fi dé. O ṣáà mọ condition tí health wọn wà.
Mo mọ̀, mo mọ̀ o, mo mọ̀ o, Ọlọ́run, mo mọ̀ o. Ìwọ nìkan náà dẹ̀ ló ń tọ́jú wọn, mo mọ̀ condition wọn, Ọlọ́run.
Tító, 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 tító.
Okay.
Mi mọ bí Rónkẹ́ ṣe fẹ́ ṣètọ́dọ̀ tiẹ̀.
Péjú máa bá ẹ. Bá mi fún lówó lọ sí school. And make sure pé ó wà okay.
Okay, ṣé mo lè máa tẹ̀lé kí n rí pọ́ńdé school yẹn gangan?
Make sure pé ó wà okay.
I will do just that. I will do it for you. Mo mọ̀ pé ẹ̀yin méjèèjì máa ń like fruits, so mo bá yín ra apple wá. Wọ́n ní wọn ò lè jẹ́ kó gbé oúnjẹ wá sí prison yard, but mo fáwọn ọ̀gá yẹn lówó, wọ́n wá náà mo máa allow me. And my love, o tẹ̀síbá mo bẹ̀ mú wá máa kírun orí pò ń kírun lásìkò. Mo bẹ̀ mú tẹ̀síbá wá. Okay, I'm sorry. I'm so sorry. I'm sorry. Jọ̀ọ́ ṣàánú wa.
Ọ̀gá, ẹ ti ń pẹ́ jù náà. Ọ̀gá máa sọ̀rọ̀ sí mi. Ah, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀gá ò lè sọ̀rọ̀ sí i, mo fọ́gà lówó lẹ́ẹ̀kan. Ok. Ẹ wo, ẹ̀yin náà gbélé, ẹ̀yin àtọ̀gá kejì kí ẹ manage. Ṣé èyí ni kí n kó fún? Ẹjọ́, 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 má yẹ kí ẹnì kọ̀ọ̀kan fi àjẹwọ̀n ẹjọ́.
See, everything will be fine, okay? Ìgbà mélòó lọ́dún 4 máa fi pẹ́? Okay?
Ó yá, ó ti tó náà wá.
Ẹ bá ti wá.
Ti tó náà wá. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀pọ̀ àlọ́ máa ń pẹ́ ọ́.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè Daddy Akeem.
Daddy Akeem, ta ni mo rí tó ń jẹ́ bẹ́ẹ̀ o? Ṣé ẹ lè describe ẹni yẹn ṣe rí fún mi?
Wọ́n dúdú, wọ́n ò fi bẹ́ẹ̀ ga púpọ̀. A tún máa ń pè wọ́n ní Bàbá Ògbólúkẹ́.
Ògbólúkẹ́ làá mọ̀ wọ́n sí. Ṣé kò sí ṣá?
Kò sí nǹkan kan.
Ta ní kí n pè pé ó ń béèrè wọn?
Ẹ sọ fún wọn pé kan lára àwọn ọmọ wọn.
Ok. Mo ń bọ̀, ẹ jẹ́.
Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o.
Àǹtí, wọ́n ti ń bọ̀.
Ok.
Mo rí yín náà mà.
Ẹ ṣé gan-an.
Yes.
Ẹ ṣé mà.
Ẹ káàsán.
Daddy.
Bísí. Bísí.
Sir.
Bísí. Ah, ah, Ọlọ́run, mo dúpẹ́. Mo dúpẹ́ ojú tó tún tún ra rí o. Ah, Àkànbí òkè, mo dúpẹ́ kúre rẹ lọ́rùn. Bísí.
Sir.
Ah, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ò ní rí dààmú.
Àmín sir.
Ìbànújẹ́ ò ní kàn.
Àmín sir.
Ah, pẹ̀lẹ́.
Ẹ Daddy, mo délé ọ̀dọ̀ wa lọ́hùn, mi ò bẹ́ nìkankan lé, mi ò rí màámi, mi ò rí Tóyìn náà. Mo tún gbìyànjú láti béèrè lọ́wọ́ àwọn èèyàn tó wà nílé, mi ì rẹ́ nìkankan lé. Òun ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ yín bíbá, bóyá ọ̀dọ̀ yín náà wà bí ẹ̀dẹ̀ lè mọ ibi tó wà ń sìn.
Ó lè rẹ́ nìkankan.
Daddy, kí ló dé?
Ìjì ti jà, ó gbódó, odò sàn, ó gbólóòsà oko lọ. Nǹkan ti ṣẹlẹ̀. Wo, ẹ̀yin àbúrò rẹ kì í ṣe ọmọ gidi o. Kò sí ọmọ lára rẹ̀ bó ti wù ọmọ. Bí ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, bá àti rí nílé mọ́nu.
Daddy, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ rẹ náà ni. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi díẹ̀. Ó ti àárẹ̀ nígbà ní ẹbí sí ní máa róògùn fóun o. Ọ̀rẹ́ rẹ̀ kan bẹ nọ́ọ̀sì o, ní máa ń fún un lábẹ́rẹ́ o, kọ́ bá òun pé o, kọ́ bá òun ṣe gbá o. Ńgbà ẹjọ́ ìsápọ̀ lèmi bá wá ọ wá sí ibi tó o ti máa ń ṣiṣẹ́. Ńgbà mo débẹ̀, mo bẹ́ nìkan, ẹ dákun, ọmọ mi, mò ń béèrè Bísí. Wọ́n ní àbísí tí mò ń wá o, ó lùsòro, ó lùsò, kí ló dé? Nígbà wọn ní ọ̀rọ̀ ti ẹlẹ́wọ̀n dé, wọn lọ wà lẹ́wọ̀n. Ah! Inú mi bàjẹ́. Ṣùgbọ́n kò sí tí mo lè ṣe torí wọ́n ní bọ́gá rẹ̀ bá bá mi ń bẹ̀ yóò mẹ́mi náà. Mo á délé, mo wá kẹjọ, mo bá rò fáǹtì mi bí mo ṣe sùn báyìí.
Káàbọ̀.
Ẹ̀rọ jí. Ẹ̀lẹ́. Ah, àlàáfíà ti dé o. Ẹ̀lẹ́.
Okú rẹ̀.
Ẹ wò ó ẹni.
Báwo níbi tó lọ?
Àdúpẹ́, ibẹ̀ dá, ọ̀hún dùn. Kódà ilé tún dùn. Nígbà mo dé, mo rí pé mo bójú yín lẹ̀ tó ti rọ̀wọ̀. Ẹ báyìí lẹ dìde jókòó yìí.
Bí mo ṣe rí ẹ lára mi yá gágá, bá dìde.
Àdúrà ti gbà.
Bàbá Akeem, wọ́n ní báwo níbi tẹ́ ẹ lọ? Ṣé ẹ rí sister mi ni?
Mo rí sísì tẹ́ ẹ. Mo rí dáadáa. Mo rí bí aláìrí náà ni o.
Ah, kí ló dé?
Orí a gbọ́dọ̀ purọ́ fúnra wa.
Ẹ ń ṣọ́wá náà, wọn ò tẹ̀lé yín wá ni?
Ó mọ̀ wá o. Ọ̀rọ̀ orí bá ti rò ó nì. Ṣé Ọlọ́run mọ̀jẹ̀ àárí sojú Ọlọ́run náà ní fi dé? Ah, ohun téèyàn fẹ́ àti ohun téèyàn fẹ́ ní sì jọ ń rìn. Ìgbà mo débẹ̀ ń bọ́ gàbí sí ilé. Àwọn tí mo bá ní wọ́n bá kẹ́jọ́ ní aró, wọ́n ní Bísí jí ọ̀gá rẹ̀ lówó.
Olè! Ọmọ tèmi kọ́, irọ́ mi kọ́ ò jalè rí, n ò lọ́mọ olè.
Bẹ́ẹ̀mi náà ti gbí lọ́nu. Mo yarí ju bẹ́ẹ̀ ti yarí lọ. Mo fara ya pé kí ni? Wèrè ọ̀pẹ ni tí ń wò ní àyín lónìí. Kí ló dé ọmọ yóò jalè rí? Àwọn èyí jalè. Bá bẹ̀rẹ̀ wàhálà ìpèsè. Ní wọ́n bá sí mi ń gbẹ́rẹ́ pàkọ́ pé kí n mọ̀ ń jalè. Tọ́gà bá bá mi ní àyín, gbogbo ẹni wọ́n bá lóun wá Bísí wá, wọ́n mọ̀ mú ni. Kí ló dé? Ọ̀dà Bísí dà. Ẹ ṣàjẹ́ ń rí. Ẹ èyí tí mo bá ń bẹ̀ ní Bísí olólùṣòro, olùṣòro, kí ló ṣe? Bísí ti wà lẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n!
Ẹ má mà tún ṣe nǹkan mi àbẹ̀wò ni.
Ẹ kí ló dé iná ṣe báyìí? Fẹ́ẹ́ lè pè mí síta kẹ́ sọ fún mi.
Èwo làbùrọ̀ pé tàṣé ìyá Bísí jọ́ méke ni? Nígbà mo sọ̀rọ̀ ẹ̀wọ̀n tẹ́ wá ń ṣe ee báyìí, ṣé mo kó kú ni? Ṣé pé mi ṣe gbọ́ lọ́hùn kémi ò ṣe ee kí n lulẹ̀ gbọ̀ngàndàn ṣé ń délé wú.
Mami, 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 mami,
Ẹ gbọ́rọ̀ ẹ̀wọ̀n.
Mami,
Má jọ ìpariwo léèyàn ló. Ìyá Bísí. Àwọn náà lè gbọ́rọ̀ ẹ̀wọ̀n mọ́ ta. Ìyá Bísí.
Mami.
Dúró, dúró, dúró. Bísí, wò bí, wò bí, ń ṣàrájòkú bí ara wọn ń dálé. Kò sọ́gbọ́n tá a lè dáńjọ́ ẹ̀mí ọ̀bá ní gbáyé. Gbogbo ohun táwa náà ṣe bí kó o dé bá a báyìí ni.
Ọlọ́run, ṣùgbọ́n n tá a fẹ́ àti n tá a fẹ́ wọ́n jọ rìn ní Ọlọ́run ní báyọ̀ wá jẹ́. Èyí tá a rí tí mo tiẹ̀ fojú kan yìí, ìdùnnú ló jẹ́ fẹ́mi. Ẹ̀yìn ká lọ dákẹ́ ariwo tó rẹ́kún tó ń sun yìí, àwọn ará inú ilé yìí wọn ò fẹ́ràn mi. Bí o ti ń sunkún yìí báyìí inú wọn máa dùn ní pọ́lọ́n bá wọn mú bàbá burúkú, èmi ò sì mọ́ mo ṣe fún wọn. Kálọ̀ kálọ̀ tẹ̀lé mi. Bísí, mo ní Bísí, mo ní ọwọ́ àyìn ló ṣe ń bọ̀ sọ̀rọ̀ tì bí jákujàku wá wá lílé ìyá lára mi ajájá ń jẹ. Ṣé n tí ń rò ní pé mi mọ pàǹtí mi kọ́mọ ìjákúdá ìyá rẹ̀ lè ga fún rẹ̀ torí àwọn ìjọba yìí fi hàn lẹ̀ bí wọn bá pa ọyọ àwọn ti pa wá farahàn mí ni. Má lọ lọ́lọ́run sọ̀nà kálukú lọ́tọ̀ọ̀tọ̀.
Bísí. Bísí.
Àǹtí Yẹmi.
Àbí wọ́n kọ́ ni? Bísí. Bísí.
Àǹtí Yẹmi.
Kí ló ṣe ń rìn? Kí ló ń ṣe ń bí?
Ẹ wò, Àǹtí Yẹmi, long story ni. Ṣé rí mi tí ẹ mọ bó ṣe jẹ́, mi mọ bí mo ṣe rìn tí gbogbo ìgbésí ayé mi kàn fi dojúrú lẹ́ẹ̀kan náà. Mi kò yé mi.
Àní ibo ló ń lọ, ibo ló ń lọ gangan?
Bí mo ṣe wà, mi ò ní destination. Mi mọ ibi tí mo ti ń bọ̀, mi ò níbi tí mo ń lọ, mi níbi tí mo ń gbé, mi níbi tí mo lè sùn sí, mi ní nǹkan tí mo lè jẹ. Àtàárọ̀ ni mo ti ń rìn káàkiri inú ọ̀run. Ìgbà tó rẹ̀ mí ni mo kàn ní kí n jókòó díẹ̀ níbí báyìí kí n mọ mi pé tó bá dẹ̀ yá kí n dẹ̀ tún máa rìn lọ, torí pé mi níbi kankan tí mo lè lọ, mi ò lẹ́bí, mi ò lára, mi ò ní nǹkan kan.
Ẹ máa wo bọ́ọ̀lù ń ṣe ń ṣiṣẹ́. Traffic ló mú mi lórí express. Mo kàn wọ́n pé mo ráwọn mọ́tò kan tó ń yà, mo pé kí n yà kémi náà kàn tẹ̀lé wọn gba bíbá. Anyway, wo Ọlọ́run tó ti wọlé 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 wọlé.
Bí mo ṣáà ṣe fi ẹ̀wọ̀n ọdún 4 gbára nìyẹn. Èmi àti ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ọ̀rẹ́ mi kan ṣoṣo tí mo ní láyé àti lọ́run, tó jẹ́ pàtí kékeré lèmi àti ẹ̀ tí ń bọ́rin ara wa bọ̀. Àfìgbà kọ́kọ́ yára wa rí. Inú gbogbo wàhálà yìí ló kú sí nínú ẹ̀wọ̀n. Ìdí wàhálà yìí náà ni ìyá mi kú sí. Ẹlẹ́dàá ìyá mi náà ni ó fi mí sílẹ̀.
Ẹlẹ́dàá ìyá ẹ̀ náà olúwa máa dó tiẹ̀, olúwa máa dó tiẹ̀ pẹ̀lẹ́. Àmọ́ má wọrí, sórí nínú gbogbo ẹ̀ náà, ìwọ náà fi ń kọ́gbọ́n ni. Ilé ayé lórí yẹn, ìtọ́ ń pè lágbà, ìwọ náà ti ń dàgbà lọ, ti ń ráyé nìyẹn. Àmọ́ má wọrí, Ọlọ́run á dó tiwa, Ọlọ́run á fún wa ṣe. N tí mo kàn lè sọ ni pé sórí, wàá máa bá mi gbé bí báyìí, tó o bá mind o, wàá máa bá mi gbé bí. Wàá yan yàrá kan fún ẹ lókè, Wàá bọ́ sókè ńbẹ̀, ìwọ náà máa ṣe. Tó bá wá ṣe díẹ̀, àwa wá nǹkan tí ìwọ náà máa ṣe tó máa fi yọwọ́ padà. Tó bá mind.
Èmi?
Ẹ kí ló dé?
Ibi? Ah, Àǹtí.
Bá a ṣe máa ṣe nìyẹn. Kí ni? Dìde, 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 dìde tí n bá lè ràn ẹ́ lọ́wọ́. Ah, ó mọ̀ pé Ọlọ́run wá dá mi lẹ́kọ̀ọ́. Dìde, dìde, dìde. Ojú ló ń rojú ṣàánú náà.
Ẹ ṣé o, mo dúpẹ́, yín náà máa rà lánàá. Ẹ ṣé o, ẹ ṣé o, tí yóò ní bàjẹ́.
Má worry.
Àǹtí, ṣé bínú lè ṣètò ẹ̀yin nìkan lè ń gbé bẹ́ẹ̀?
Oh, no, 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 no. Èmi àtọkọ mi là ń gbé bí. Àmọ́ kò sí ní ìsìn, ó lọ sí Abuja fún business. But tó bá ti dé, ẹ̀yin méjèèjì, ẹ mọ̀ra yín, kò lè sí problem. Ṣùgbọ́n máa pè, máa sọ fún un.
Mo ti gbọ́.
Ṣó ti gbọ́? Màá wá mú ẹ lọ sókè nsìn. Màá mú ẹ lọ sókè. Ọ̀nà àlọ́mọ yàrá tiẹ̀ tó bá ti máa yẹ pọ̀. Ṣùgbọ́n Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Má bọ̀, pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Fẹ́ kí n sọ.
Honey, good morning.
Hello, baby.
I'm good. You're smashing.
Ṣé o máa jẹun?
Yeah, my jẹun. Thank you.
Ọ̀rẹ́ ńkọ́?
Ayuba.
Ẹ nà.
Ìyẹn máa serious, ó máa tún ti gba UK lọ.
Ẹ nà ẹ, you never know. Tó bá dé nsìn, tó bá bẹ̀rẹ̀ sí ṣàkóso yín lẹ́sẹ̀ máa mọ̀. You never know, he might make it there.
Ṣàkọ.
Eh.
Níbi tó ti fẹ́ lọ máa forgotten UK. Tó bá dé tó di big boy, èmi gan big boy Nàìjíríà. Èèyàn ṣe law here. Ó dẹ̀ ti lè rí àwọn law firm tó fẹ́ gbà. Wá ló ń lọ UK lọ máa ṣe kíni. Láì ṣe pé fẹ́ lọ máa practice lọ́hùn.
Mi ò blame ẹ jàre. Ilé náà kò dẹrùn díẹ̀ náà náà.
Kò yí sí báwo lẹ́mi àti ẹ ṣe manage. Everybody manage ni.
Tí ẹ gbọ́, ṣé wọn pé wọn mú analysis yẹn wá fún mi ní ọ́fíìsì lánàá?
Really?
No, they didn't.
As soon as I the office, I'll correct that. My master officer.
They need to be more competent.
A máa ní sọ̀rọ̀ fún wọn náà ni. Okay.
Okay. Màá lọ sọ bẹ́ẹ̀.
Ó jẹun ní tébù èèyàn méjì ló set náà.
Mi ò fẹ́ jẹun, mo fẹ́ máa wo ẹ bó ṣe ń jẹun.
Orúkọ mọ ọmọ.
No, ebi ò pa mí really. I'm not hungry.
Okay. I think I'm okay.
Okay, ó tiẹ̀ dábẹ́. Ká tètè dé ọ́fíìsì lẹ́yìn. Àbí? Let me get you your jacket.
This is why you are my loving wife. Thank you.
You look good.
Thank you.
Oh, yeah. I don't think. Ó dàbí pé màá gbé bag mi. Okay. Èmi ò fi yín lẹ̀ ọ́fíìsì.
Àǹtí Yẹmí, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré rí yín fún nǹkan ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín ni.
Kí ni?
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ lè fún mi ní change díẹ̀ kí n fi jáde, mo fẹ́ dọ́gba.
Fẹ́ dọ́gba? Kí ló dé? Kò sówó lọ́wọ́ ẹ̀ ni?
Mo kàn ní ìdòwò kékeré kan ni tí màá fi gbé báìkì.
Kí ló dé tó fẹ́ gbé báìkì? O mọ̀ drive ni?
Mo mọ̀ drive.
Gbé mọ́tò náà. Mo ti sọ fún ẹ, nǹkan tèmi tiẹ̀ náà ni.
Àǹtí mi fẹ́ kọjá yàrá mi.
Mú kí mẹ́ kí ni o kọjá ìyá rẹ bíi ti báwo? Mú kí n ti sọ fún ẹ, tó bá jẹ́ tèmi tiẹ̀ ní gbà kó kàn mú dání, but kò mú kí. Kò mú kí inú ilé kó gbé mọ́tò jáde àbí ọ̀ adé máa ṣe bí àlejò. Kí ló ṣe ẹ́?
Ẹ ṣé gan.
No problem, take care.
Ó dà wọ́, ẹ má pẹ́.
Ẹ̀hẹ́n.
Uncle Aja. Uncle Aja.
Ẹ dákun, ẹ má bínú jèrè. Bí èèyàn bá ti ń gbọ́ eléyìí tó ń tún lára yìí, ẹkún ló máa fi ń sọ ẹnì lọ́wọ́ èmi náà lẹ́wù ni ò jẹ́ kí n tètè gbọ́ pé ẹ̀ ń jẹ́ kí n.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí gate, mo fẹ́ jáde.
Ṣé ẹ fẹ́ gbọ́kọ̀ jáde ni àbí ẹ fẹ́ lo Legacy Benz?
Ẹ bá mi ṣí gate, mo fẹ́ gbé mọ́tò jáde.
Ẹ dákun, ẹ má bínú, with due the sanction sir, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ̀rọ̀ ni. Tẹ́tí kò tí àyè fún ọkọ̀ láti gbé jáde, kò sáyè.
Àti mọ́tò àti gate, ẹ̀yin lẹ́ni méjèèjì.
Àwa kọ́ la ni wọ́n, àmọ́ àwa ni Ọlọ́run fi jẹ olórí gbogbo yín pátápátá nínú ilé yìí.
Bọ̀dá Alájà, ẹ mọ̀ wípé èmi náà kì í kọjá ìyá ara mi. Mi kàn lè dédé kú fìrìkì ni mo fẹ́ gbé mọ́tò ní mọ́tò jáde. Àǹtí Yẹmi náà sọ wípé kí n gbé kan lára àwọn mọ́tò àwọn jáde. So ẹ ṣí gate kẹ́ jẹ́ kí n sì máa lọ bí tí mò ń lọ.
Àǹtí Yẹmi náà fún yín ní construction.
Ọ̀gá obìnrin.
Jẹ́rí bàǹtí Yẹmi jẹ fún yín ni ọ̀gá Bọ́ládé Òjòjì, àwọn náà wá bá èmi náà pé tọ̀ èmi Ajégúnlẹ̀ kémi dákun pé tẹ bá ti fẹ́ gbé ọkọ̀ jáde o, èmi ò gbọ́dọ̀ dí ẹnu ọ̀nà yìí fún yín rárá rárá dépò pé ẹ gbọ́kọ̀ jáde ńbẹ̀.
Ọ̀gá ọkùnrin ni ó fún yín ní instruction pé mi ò gbọ́dọ̀ gbé mọ́tò jáde.
Ọ̀gá ọkùnrin ò fẹ́ mi ní dókítà. N tí ọ̀gá ọkùnrin sọ fún mi ni pé ẹ gbọ́dọ̀ gbé ọkọ̀ jáde, wọn ò mú dókítà wá, wọn ò mú wá.
Kò sí problem. Ẹ má worry tí ó ti yé mi. Ṣé tí má fẹ́ fẹsẹ̀ mi rìn jáde, ṣé àyè wà ṣá?
Ọlọ́run ló lẹ́sẹ̀, Aláò nìkan ni ò tí ń bẹ̀, ẹ̀yin lẹ́lẹ́sẹ̀ yín ẹ lè gbẹ́sẹ̀ yín jáde.
Kò sí problem, ẹ ṣé.
Ẹ̀gẹ́ má bínú, ẹ gbọ́, ẹni ò fi ewé.
Pẹ̀lẹ́.
Eré ẹ̀ dànù ni.
Orí ọ̀rẹ́ sára ẹ ti wálẹ̀, ara ẹ ti wálẹ̀.
Kí ló dé ìyálà yẹn o fẹ́ gbà mí ni? Kí n kò fẹ́ fún mi ní nǹkan mention.
Kí ni jẹ́ confrontation? Torí bí mo ṣe wà ní abẹ́ ewé níbi ọ́fíìsì mi bẹ́ẹ̀ ni mo rà ń rí ẹ tó ń bá ọmọbìnrin yẹn sọ̀rọ̀. Bó ṣe ń bá sọ̀rọ̀, mo rí wípé ohun ẹ̀yẹn ohun ìbàjẹ́ ni sí ọmọbìnrin yẹn. Ó ti bẹ́ẹ̀ yẹn sìn, ó lóun fẹ́ jáde, òní kò lè jáde. Ó fẹ́ gbé mọ́tò jáde, òní kò lè gbé mọ́tò jáde. Wọn gbé àtà ni wọ́ nínú ilé yìí. Wọ́n á rí i pé ó dàbí pé nǹkan ti ń ṣe ẹ́. Wọ́n á ra ń bọ̀ bí ológbò, ń bọ̀ bí ológbò. Mo tún wá rí ẹ pé o tún wá kíjó mọ́lẹ̀. Wọn pé ijó la fi ijó, wọn pé ijó la fi mọ̀ bẹ̀rẹ̀ wèrè, ijó la fi mọ̀ bẹ̀rẹ̀ wèrè, ijó la fi mọ̀ bẹ̀rẹ̀ wèrè. Ó ti yẹ mo wá pé ah, ó dàbí pé kí ni yẹn rìn sí ẹ lára. Ó yẹ bẹ́ẹ̀ sìn, mo ṣe mo grab copy ẹ. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn sìn. Pẹ̀lẹ́, báwo wà lára ń sìn? Ṣé ó ti yàtọ̀?
Torí ọ̀nà ọlọ́rọ̀ tó dá sí ni, tó bá jẹ́ wípé ìwọ fúnra lára ẹni bó ṣe dún mọ́ mi tó tí mo mọ̀ ẹ́ tó lẹ̀pọ̀ mọ́ mi ni. Ọ̀gá wa bá mi gbé tọ̀, èmi ò Portable kò gbọdọ̀ jáde ní ọ̀la. Gọ́là wa jẹ́ ọjọ́ tó jẹ́ pé ọjọ́ tí ìyá ẹ̀ fẹ́ kú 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 dànù ni. Ìyá ẹ̀ dáadé ń tọ̀rọ̀ yìí, ògùn tí òfin ní kú ni ọwọ́ tiẹ̀ ló wà. Pẹ̀lú agídí, pẹ̀lú bí mo ti mọdẹ́ mi tó ni títí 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 tí ìyá ẹ̀ tí ó fi gbẹ́mí mi báyìí, èmi ò ní jílẹ̀kùn fún ẹ. Ojú mi báyìí nìyẹn ó fi dákẹ́ tó sì ní kúrò nínú ibi tó wà. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó mọ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ẹ ti yé mi. Style style òun sọ fún mi pé kò yẹ kí n wá dá sọ̀rọ̀ ẹ̀ ń bí nìyẹn o. Má wọrí, sórí ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ìjọ kan máa wà tó máa ṣẹ̀ṣẹ̀ láńkáláńká wèrè wá sọ́fíìsì mi lábẹ́ ìwé. Wọn pè ṣé àdá ni mo ń ṣe, kí ló ń fàdá ṣe? Wọ́n roko tó bá mú ẹni advice wá. Wọn pè jọ́kan ni àgbọ̀n jábọ́, àgbọ̀n jábọ́ tí mo fẹ́ ṣí.
Do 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 mami o. Ntọ́rọ̀ ẹgbàá ni mo fi ẹ́ jẹ yẹn o.
O ti pa.
Mo pa ayé ẹ ni, ayé ẹ mo pa yẹn.
Idiot.
Ayé ẹ ni mo.
Honey. Ah, ebi ń pa mí náà.
Pẹ̀lẹ́. Kí ló dé, ṣébi náà ló wá pa ẹ́ tó tẹ̀?
Bísí, ò jókòó ni. Jókòó ká jẹun pẹ̀lú.
Ṣé tuntun?
Èyí tó.
Bísí, jókòó náà, jókòó, jókòó kí wọn náà sábà rẹ̀. Mo ti rò pé ò tí ì ready ni.
Mi fẹ́ràn kan sí. Bísí, ṣàmàlà yẹn máa tó ẹ ṣá, ó ṣe jẹ́ ńlá yẹn.
Ah no, uncle, eléyìí ti pọ̀ jù. Mo ti wọ́n kì pẹ̀lẹ́ ní. Ẹ ṣé.
Okay.
Ó rí i pé àmàlà gbígbóná gan-an ló dáa jù náà jù. Bẹ́ẹ̀. Kí ló dé?
Water!
Kí ló dé?
Ah! Ah! Ah!
Kí ló dé? Kí ló dé?
Ah!
Sweetheart. Kí ló ṣe?
More. Ah!
Kí ni? Kí ló dé?
My throat is burning.
Burning? Kí ló ṣe ẹ́?
Ah! Honey, ta ló ṣe oúnjẹ yìí?
Èmi ni mo prepare in a way, but Bísí ló bá mi parí ẹ̀.
Bísí ló ṣe oúnjẹ tí mo ń jẹ yìí.
Kì í ṣe.
No, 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 ẹ̀yin méjèèjì, no, ẹ kàn taste oúnjẹ yìí. I don't know why you people want to poison me. I don't know. Ẹ taste it.
Ojú ẹ náà ni mo ṣe.
Taste it. Ẹ ṣé o, thank you for trying to kill me.
Kí ló fi sínú oúnjẹ báyìí? Ṣé bá jẹ́ oúnjẹ ní báwo látà ṣe wọnú oúnjẹ báyìí? Wọ́n ta bó ṣe wà nínú oúnjẹ.
Ata bíi ti báwo? Ata bíi ti báwo? Mo tó jẹ ìwé ìgbà tí mo ṣe tán. Ẹ̀dùn Ọlọ́run àgbà mi, Ọlọ́run ṣàánú mi, àbí mo tó oúnjẹ ìwọ̀n ìgbà tí mo sì tọkọ sátá ń bẹ̀. Àbí wàhálà wo wà lórí báyìí? Ọlọ́run máa jẹ́ kí n so oúnjẹ dárùn, kó má tiẹ̀ lọ máa yàgbẹ́ kiri lé báyìí.
Ṣé òun pé bó ṣe bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ ti pọ̀ jù? Akílódé? Kò sẹ́ni tá a máa fẹ́ rú lọ tí ò ní bọ́mọ jẹ́ náà. Ó ti pọ̀ jù.
Bí mi ṣe sọ̀rọ̀ ò dáa bí?
Náà.
Tó bá pọ̀, kó lọ kú dànù. Yes, kó lọ kú dànù. Nǹkan tá a sọ ń gbà yẹn rè, we had an agreement. There was this agreement between the two of us wípé by mama run nílé wa nìyẹn. Now ọmọ ti wá, ṣé màá tó bá mo nílé bọ́ mo sọ̀rọ̀ ni? Ṣé nǹkan tí mo ṣe yẹn ó pọ̀ jù ni? Ṣé kí n má lè bá a sọ̀rọ̀ ni? Èèyàn bọ́ sí kitchen bẹ́ẹ̀, òun nìkan á jẹ bà, á jẹ rice, ó lè jẹ sẹ̀mó papọ̀ mẹ́bà, á tún wá mu juice, á po Milo, òun nìkan. Ṣó fẹ́ para ẹ̀ dànù ni? Kò ń ṣe owó tá a fi ń rà ló ń dùn mí o, but ta ni onílàkà ẹ̀kọ́ tó máa wọ kitchen tá a dẹ̀ máa jẹun bẹ́ẹ̀? Oúnjẹ bí ẹni tó máa kú tèmi tọ́la, oúnjẹ jẹ taṣọ òṣòro. Ṣé bá a ṣe máa ń jẹun nìyẹn ni? Kí ló táwọn Yorùbá máa ń ṣe báyìí náà? Kí ló tá máa ń fi nǹkan pamọ́? Òyìnbó ò ń ṣe bẹ́ẹ̀, àwọn Haúsá gan ò ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tí èèyàn bá jẹun, ẹlẹ́wọ̀n ni náà. Ṣé kò ń ṣe ẹlẹ́wọ̀n ni?
Yìí máa fi bù náà kó dá náà.
Àsìkò oúnjẹ nìkan ni kónkálukú máa jẹun, breakfast, lunch àti dinner. Kó máa lọ máa wọ kitchen lọ máa jẹun kọ́mọ. And one more thing, láyé láyé láti ní lọ, máa kó ọmọ ẹ wọ kitchen mi mọ́ dé pé wàá máa dáná, àwa fẹ́ seasoning, àfi lè lọ́wọ́, àfi sínú ọbẹ̀. Mo ò ní jọbẹ̀ yẹn o, mo ò ní jẹ o. Tó bá fi cup kalẹ̀, tó bá fọwọ́ kàn, mo ò ní mú mi lè máa lọ jẹun ta o. If that is what you want, máa kókó lè máa lọ máa jẹun ta o.
Ṣé ó ń ṣe oúnjẹ fún ẹ tẹ́lẹ̀ ni?
Ó ti ń bọ̀ bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ náà, ó ti ń di bẹ́ẹ̀ náà.
Tó ti ní access sí kitchen, ìgbà náà ni máa ṣebẹ̀ fún mi. I know that that is what you, ibi tó ń bọ̀ nìyẹn, ṣáà máa ṣe lọ.
Dẹ̀ má bínú.
Mi bínú mọ́, sleep.
Ṣé bó ṣe máa ń sùn nìyẹn?
Ẹ sùn ẹ, kémi náà sùn tèmi.
Dẹ̀ má bínú. Má bínú náà.
Ṣáà máa bọ̀. Let me show you why I'm the man.
Okay. Oh God. Fi mí lẹ̀, fi mí lẹ̀.
Come on, come here, Jẹ́.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀.
You need a ride?
Does it look like I need a ride?
I don't know, do you? No, do you?
You know what, actually,
Bọ́ládé, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Did you just say my name now? Ṣé orúkọ mi ló pè ń sìn?
Ìwọ mò ń bá sọ̀rọ̀.
Yeah, God, irú àrífín òṣì wo ni? No, what an insult.
Hey. Bọ́ládé.
Yes, who are you?
Bọ́ládé. Ṣé pé bó ṣe rí rèé? Àṣewọ̀ gangan rèé? Ó mà ṣe o. Inú mà jẹun. Imú mà níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Níyẹn ìwọ Bọ́ládé. Ó wá ń pretend bẹ́ẹ̀ ni pé ò mọ̀ mi rí.
Torí mi ò mọ̀ ẹ́.
Ìwọ ò mọ̀ èmi rí.
Yeah, mi ò mọ̀ ẹ́. Ok, mo mọ̀ ẹ́. Ó lọ sẹ́wọ̀n, ìyàwó mi dẹ̀ ló ń rí ẹ̀, òun help ẹ̀ ńgbà tó dé. Fine, àwọn àdẹ̀rùn ẹ̀ lọ́wọ́. Ìyẹn ò justify pé kó máa pè mí lórúkọ náà, ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni?
Àṣé lóòótọ́ ni wípé nínú gbogbo nǹkan tí Ọlọ́run dá sílẹ̀ ayé, ọmọ èèyàn ló burú jù. Bọ́ládé ò máa níkà o. Ah! Ọ̀rọ̀ inú ẹ̀ máa ju tejò lọ. Àṣé o lè dájúdájú dé level yìí. Ìwọ! Ládùúrú gbogbo nǹkan tí mo ṣe nígbèésí ayé ẹ̀, mo fowó bá ẹ lò, mo fi ìfẹ́ bá ẹ lò, mo fi ìgbésí ayé mi mo fi bá ẹ lò. Ó wá kọjú mi sórun alẹ́. Ìwọ wá dúró síwájú mi, ò ń sọ fún mi pé ìwọ ò mọ èmi, ò mọ̀ mi Bọ́ládé. Aṣojú máa túnra rí. Ìwọ. Ah! Ó máa burú o. Ó máa ya ìka ẹ̀dá o.
Will you stop insulting me? Will you? And so fucking what? Lẹ́yìn yẹn ńkọ́? Ta ló engineer everything? Ta ló sọ fún ẹ pé àwọn ọ̀gá yín tó ń kó wa kiri yẹn, a lè lu ọgbọ́n fún wọn ká gbó yẹn lọ́wọ́ wọn? Sọ fún mi, idea ta ni? Èmi. And for your information, I never loved you. Mi fi wà kankan love ẹ rí láyé mi ever. Gbogbo I was playing you. Of course. Nǹkan kan wà níbẹ̀ tó yẹ kí o take and I took it. It's a chance. Wípé ìwọ máa gba 10 million, ọ̀rẹ́ á gba 10 million, èmi á gba 10 million, and it doesn't work like that. I need your 30 million and I took it. So fucking what? Because you are so daft pẹ̀lú ẹ̀ ṣe ń tẹ̀lé àwọn politician yẹn, ọpọlọ ẹ̀ pé irú mi ò ní fẹ́, mi ò lè fẹ́ náà, ṣó ya wèrè ni, kí ló ń ṣe ẹ náà? Please o, please o, this is my home. Mo kàn sọ fún ẹ, see, mi èmi náà ó ti sọ èmi náà kí n máa deny pé mo mọ àbí mi mọ, mo mọ̀ ẹ́, mo rántí ẹ, àtijọ́ gbé rí. Ó fún mi ní ẹ ogbó kọjá ìlọ́wọ́ àwọn politician 30 million. Ó yẹ ká jọ pé mi ò dé fẹ́ fún ẹ. Then tó bá fẹ́ padà sí street tàbí jail, back off o. Back off! We please o.
Listen.
Yes.
Ṣé mo pé nǹkan kan ń bother mi ṣá?
Kí ni nǹkan náà?
Nípa ọ̀rọ̀ Bọ́ládé.
Kí ló ṣe Bọ́ládé?
Mi mọ nǹkan náà.
Mi mọ nǹkan tí spirit mi ń sọ nípa ẹ̀. There's something about him that kò convince me enough. Mi mọ bí mo ṣe lè explain ẹ̀. Lóòótọ́ mo mọ̀ gbà tí ẹ bẹ̀rẹ̀ fẹ́ yín o. Mi dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe pàdé. But there's something wrong about that guy. I don't know.
Rónkẹ́, kò ń ṣe pé o ṣẹ̀ mọ èmi àti Bọ́ládé náà. Ó mọ̀ pé mo ti ń fẹ́ Bọ́ládé ńsìn, ó ti tó bí ọjọ́ 3. Why tó ṣe wá jẹ́ pé ìsìn lòun sọ wípé spirit ẹ̀ ò like ẹ̀, kìnìkan kìnìkan? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé kò ń ṣe pé bóyá Bọ́ládé ti ṣẹ̀ ẹ́ tì tẹ́lẹ̀? Tó bá ṣẹ̀ ẹ́, ọjọ́ tó bá tún ti wá kí wá ń bíbà ẹ̀, wá sọ fún un náà. Á dẹ̀ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, wá dẹ̀ dáríjì. Wo, èmi ò rí nǹkan kan tí ò dá nípa ẹ̀ o.
Tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ ò kì í dédé ṣẹ̀ o. Èmi ni mo dẹ̀ mọ nǹkan tí mo rí tí mo fi sọ.
Rónkẹ́. Ẹ ó dẹ̀ báwo ló ṣe sùn bí tó lọ bedroom? Ó rí i pé bó ṣe ṣe tó kàn kẹ́sẹ̀ báyìí.
Ẹ fi mí lẹ̀. Ah, Bọ́ládé, ṣé wàá okay?
Ẹ mo wà okay. Ẹ bó ṣe sùn yín, ó mọ̀ pé ó máa ní effect lára èèyàn ni.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Ẹ máa ṣe. Irọ́, ó mọ̀ pé bó ṣe sùn yín, ó máa affect mi.
Are you mad?
Bá kàn máa sùn báyìí.
Fi mí lẹ̀ jọ̀ọ́. Are you mad?
Rónkẹ́, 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 Rónkẹ́.
Ṣé wàá rí i pé kò kí ń ṣe ẹni téèyàn lè rely on? Ṣé kìí ṣe pa ti ṣe mistake báyìí?
Rónkẹ́, Rónkẹ́, ò dẹ̀ mọ gbogbo ilé látijọ́ ẹ̀, ò dẹ̀ sọ nǹkan kan fún mi.
Bísí, ṣé wàá ṣe gbọ́ kó jẹ́ pé mi ni mo da relationship yẹn rú?
Bọ́ládé, Bọ́ládé. Anyway, jẹ́ kí n lọ ṣàlùwàlà, kí n kírun, kí n lè break. Tí n bá ṣe tán, a máa sọ̀rọ̀.
Kò sí wàhálà. Mo lọ, ó máa jẹ́ ń ṣiṣẹ́ o.
Rónkẹ́, kí ló ṣe? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló jẹ? Kí ló bá mi sọ̀rọ̀ náà? Kí ló ṣe ẹ́? Ah, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ṣé o jẹ nǹkan bí tó lọ yẹn ni? Rónkẹ́, Rónkẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé báwọn ẹ ni? Ẹ wo òyà, ní sùúrù, jẹ́ kí n sáré lọ pé wọ́dà kan wá. Ṣó ti gbọ́? Ní sùúrù, ṣó ti gbọ́? Ní sùúrù, Rónkẹ́, Rónkẹ́, bọ̀rọ̀ ṣe ṣe báyìí náà, òde gbéra, òde gbéra lẹ́nà. Rónkẹ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, Rónkẹ́, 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 òjò bá mi sọ̀rọ̀ náà. Rónkẹ́, Rónkẹ́, ẹ wọ́dà. Ẹ wọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Rónkẹ́ o, Rónkẹ́ o, ah, ẹ wọ, ẹ jọ tó lẹ bá mi wọ. Ẹ wọ Rónkẹ́, Rónkẹ́, wo wọ́n ti dìde, wọ́n ti dá, wọ́n ti bá wọ̀ ẹ wò wọ́n gbójú sókè kó wọ Rónkẹ́. Ẹ̀mí ìmọ̀ kan tó ṣẹlẹ̀, ọkọ̀ dédé ṣubú yẹn tó ṣàánú mi, Rónkẹ́ o, Rónkẹ́. Bọ́ládé, so bó ṣe rí rèé, bó ṣe rí gangan rèé, kò burú. Àmọ́ Bọ́ládé, mo fẹ́ kó wo ojú mi dáadáa. Sórí ₦30 million mi tó wà lọ́wọ́ ẹ̀, ₦30 million tó rán ìyá mi lọ sí ọ̀run àrèmábọ̀, ₦30 million tó fi báyé mi jẹ́, tó fi sọ mí di játijàti, tó fi sọ mí di rédèrèdè, tí mi ò jára ayé, tí mi ò já ọ̀run. Bọ́ládé, máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa yẹ. Gbogbo nǹkan òun ni mo fi ń búra fún ẹ. Mo fi Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi, mo fi búra fún ẹ. Máa gba owó mi ní ọwọ́ ẹ, bó fẹ́ bó kọ̀, kò dẹ̀ sí nǹkan tó máa tẹ̀yìn o. Máa gbà, máa fún iṣan ẹ lọ́wọ́ nù. Èmi kí ni burúkú èmi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Oh my God. Hey, hey! Oh my God, is she threatening me? Wá, ṣé òun threat mi àbí? Idiot. Wá bó ṣe rí. Àbá home mi jẹ́. Nonsense.
Kí ló wá ń bínú fún sìn? Ìwọ náà ṣàlù sọ pé kò ó lè gbé mọ́tò. Àmì kí ló tún wá ń bínú fún sìn? Àjókòó aṣọ ó ló lè máa gbé jáde. Kí ló dé báyìí?
So that I said yes. I said yes. Fine, I said that. But ṣé o ti rí pé ọmọ yìí, gbogbo nǹkan tó bá fọwọ́ kọ́ máa ń bàjẹ́ ni? Ṣé o ti rí pé bad luck lọmọdé yìí ni? The last time tó gbé mọ́tò jáde, ṣé wọ́n bà mọ́tò yẹn jẹ́ kó tó dé? Lẹ́nu ìwọ fẹ́ lọ gbé Range Rover yẹn, ṣé kò lọ kó má gbé mọ́tò wọlé mọ́ ni? Èyí wà ní sitting room sàlẹ̀, ó wo tẹlifíṣàn, ó dẹ̀ bà wọ́n bẹ́ẹ̀ yẹn jẹ́. Ṣé mo ṣe ra mí síbẹ̀ ni? Irú ọmọ wo ni? Irú èèyàn wo ló máa fọkàn nǹkan tó yẹ pé tó bá ti fọkàn kọ ẹ̀ báyìí, ó máa bàjẹ́, ó lé ní kí n máa wòran? Ṣé kò sọ ọdún lórí burúkú nulẹ̀ ni? No, this has got to stop. Tó bá yà wá máa sọ̀rọ̀ situations, situation sọ wípé situation tí ẹ̀yẹ ló máa kó bá gbèsè ayé wa ni.
So ọ̀rọ̀ ẹ ti di situation, situation. Kí ló dé? Tó bá fẹ́ kó gbé mọ́tò, kó má gbé.
So that come back here. So it has gotten to this. Wait, àwọn mọ́tò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìwọ ló rà. Inú ilé tá à ń gbé, tiẹ̀ ni. Ọ́fíìsì tèmi lọ lójoojúmọ́, tiẹ̀ náà ni. Now I can see why you're choosing her over me. I can see that. God, thank you.
Ọkọ mi olóore mi, why would I do that? Ọ̀rọ̀ yìí ti ń jẹ́ kí n máa rò pé bóyá nǹkan mi wà ń bẹ láàrin ẹ̀yin méjèèjì. Kí ló dé? I'm doing the best that I can. I'm trying to please you, my husband, and I'm trying to do what's right by her.
But God, by her coming first, right? Is that it?
You know she's not first. Ó mọ̀ now.
Madam, ẹ ǹlẹ́.
Àgbẹ̀lẹ̀ mà.
Madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́, àgbẹ̀lẹ̀.
Ẹ kú kalẹ̀.
Ǹgbà tí a rí i pé ẹ wà on private ni àwa ní pé ká yọjú sí yín.
Ẹ wà lóòsì.
Ẹ wò, ẹ wò, mo wá relax bí báyìí, mo dẹ̀ fẹ́ kàwé, mi ò fẹ́ wàhálà yín rárá. Àbọ̀gá ò ti sanwó yín ni.
Wọ́n ti tán gbogbo owó àwọn ọ̀jẹ̀ wá lówó èèyàn di rẹ̀ yìí ọ̀jẹ̀ wá lówó.
Kí ló wá dé?
Àwọn ti sanwó oṣù, wọn kì í jẹ́wọ́ lọ́la yín, wọn kì í jẹ́wọ́. Ṣé rí ọwọ́ wà ní gbogbo nǹkan láyé. Ẹ ti sùn. Ìwà yín ni àwa méjèèjì ń wò tá a fi déwájú yín yìí o. Ìwà yín là ń wò láyé yìí. Ìwà yín dáa jù. Ẹ̀yin tẹ́ pé kò sówó tẹ́ lè fún wa pé ká lọ ná, kò sí nǹkan tẹ́ lè fún wa jẹ. Ẹ wo nǹkan tẹ́ ń jẹ tẹ́ mú yín nísìn, kò ná yín ní kankan láti sọ pé ká mú un bẹ̀, ká fi sẹ́nu, ká gbé inú ẹ̀, ká bù, ká mu.
Ìgbà mélòó lẹ tún máa fi sọ fún wa pé ẹ̀yin ọmọ kéékèèké jọ́ bìtìkì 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 jọ́ bìtìkì?
Kí ni kókó ń tẹ́ fẹ́ ń sìn?
Ẹ ṣe ṣé bẹ́ẹ̀ ṣe wá dáa tó yẹn, ṣó dáa kẹ́nìkan máa fọbẹ̀ yín jẹ yín níṣu?
Ọbẹ̀ yín.
Ṣó dáa kẹ́nìkan máa jẹ yín lẹ́sẹ̀?
O ti ń túmọ̀ wọn jù, ṣé ọbẹ̀ já wọn jẹ ni?
Irọ́, o mọ̀ pé ewúro ló máa ń jẹ iṣu lébè, oúnjẹ pákílébè, oúnjẹ pákílébè, èèyàn kan ń jẹ yín bẹ́ẹ̀. Ṣàlàyé ìtókù.
Ká tán.
Sọ.
Ẹ jẹun ìjà wa kò ní burú fún yín o.
Àmín.
Kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Ẹ ti ní tójú lẹ̀ mọ́lẹ̀ o.
Àmín.
Ẹ̀gbẹ́ rí ẹni títí ẹ ti ń jóná bíi ti arábí.
Àdúrà yìí ti pọ̀ jù. Kí ni kókó ń tẹ́ fẹ́ sọ?
Sọ kíákíá kó tó yọ lọ́kàn wọn o.
Yóò jọ.
Àwọn ò ní fẹ́ gbọ́ mọ́.
Bí a ti ń bá ọ̀dọ̀ lọ, nígbà tí ẹ bá ti ń lé, tẹ bá ti lọ sí ibi iṣẹ́, ogun ń jẹlẹ̀ nínú ilé yìí gan ni o. Ogun ojúkù ń jẹlẹ̀, ogun Dàòmí ń jẹlẹ̀, ogun Ìjẹ́yìn ti Abẹ́òkúta.
Àní kò yé kàlù yín mọ́ ìlú mọ́, kò sínú máàpù.
Dédé kúkúrú ọ̀rọ̀ tẹ́tí ọ̀gá Bọ́ládé àti àǹtí Bísí wọ́n wá bẹ̀rẹ̀ ìjà látọ̀wọ́ náà yóò ariwo ní gbogbo ọgbà.
Ṣé wàá rí Bísí yẹn, ọmọbìnrin yẹn, bóyá sọ yẹn, èdè kan ṣe ló máa ń fọ̀, áwùṣù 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 ló máa wí. Ọ̀gá náà wà lédè mi, ọ̀hún ní sọ òyìnbó méjì, òyìnbó náà ni ok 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 ok. Kí ló fa áwùṣù àti òkè?
Jẹ́rí ńgbà tí àwa bá ti ń wò wọ́n bẹ̀ ni tó bá di pé a ti ń dí àwọn wọn wá ní tọ Yorùbá mọ́, ìgbà náà ni wọ́n bẹ̀rẹ̀ èdè tí ti bí ń tọ́ ni.
Ọkọ mi àti Bísí.
Nígbà tí èmi àti ìkejì mi wá foríkorí gbùà, a tún fi kùlùkù gẹ̀ù. Àwa wò pé n tí ò bá da tó lè fún yín ní pìsàrẹ́bù yẹn fọkànbalẹ̀ ni pé kẹ wà separated wọn.
Yes. Separation, please splitted.
Ẹ bá ti lè splitted wọn báyìí, no more fighting.
Oh, separate.
Òyìnbó tó fẹ́ sọ nìyẹn o.
Òun náà ní méjèèjì.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ ṣé. Ṣé ẹ̀yin ti parí iṣẹ́ gardening?
Mo ti ro dẹ́ndẹ́ oko lé mi.
Oko wo lẹ̀ ń ro? Tíwájú ilé ńkọ́? Ẹ ti clean níwájú ilé.
Kò ló do gbogbogbò tó wà ń bẹ ni ó kàn fi díẹ̀ lẹ̀ ni, kò dé yànyà ń bẹ ni kò dé.
Ẹ̀yin náà ẹ bọ́ sí the gate.
Ẹni tí tiẹ̀ jiná tí ó máa kó iná mọ́ tiẹ̀ o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bá dẹ̀ ṣe géètì, gbogbo nǹkan ló máa ń dún gbàgbà.
Tẹ́rí àwọn kìíní wọ́n ń jẹ gíta bisikí, àwọn ọmọ kéékèèké máa fẹ́ràn ẹ̀ bíi tẹ́ bá wá kó fún àwọn àgbàlagbà báyìí, àwọn àgbàlagbà pé bisikí rèé o, ẹ máa jẹ, bisikí rèé o, ẹ máa jẹ.
Ìyẹn tẹ̀lé ẹ máa.
Ó yá, ó yá, ó yá. Ẹ máa lọ, ẹ máa lọ.
Ṣé àwọn tó ṣe eléyìí olómi ọsàn yìí wọ́n try jù láyé.
Ẹ o. Ẹ o. Ọ̀gá wa, ọ̀gá fún wa dọ̀tá.
Baby.
Yeah.
Ṣé o pé ń ṣe ló dàbí pé kí honeymoon wa máa wà over? You know.
I agree, bó ṣe ń ṣe mí ló ṣe ń ṣe ẹ̀ o.
Really?
Yeah, really. You know, I enjoyed every bit of my stay over there.
I did too. It was so much fun. It was a lot of fun. But kò need láti over now. Yes, now. At least, àwọn méjèèjì la wà nílé nísìn. Three is a crowd. So honeymoon doesn't have to be over.
Nílé bí àwọn.
Yes, now three is a crowd and it's only two of us.
Ẹ̀wọ̀n kí ni a lọ sọ́fíìsì ṣá. Ah, that reminds me.
Ọ̀rọ̀ crowd tó sọ ń sìn. Mo ti fẹ́ suggest fún ẹ pé family, friends àbí irú relatives tí ó bá jẹ́, ká má yẹ kó wá gbé pẹ̀lú wa o. Èmi àti ẹ àtàwọn servants wa nìkan, àwọn maids wa, ká jọ máa gbénu lé.
Really? Kò bad, no. Yeah, I think it's a good idea. It's for the two of us. I don't mind. Anything that makes you happy. You know that.
Oh my God. See, you're killing me.
And now, èmi náà ni máa pa ẹ́. Thank you.
You're welcome. Come here. Kí ni mo lè ṣe ná tó bá sí níbí?
Kò sí nǹkan kan tó máa ṣe náà. Kí ló tó fẹ́ ṣe without me?
And I would love to die for you.
Oh, that's so sweet.
Mm. You jump, I jump.
You roll, I roll.
This is good.
Ó kàn máa kó ṣúgà mu. Ó dàbí pé nǹkan kan wà láàrin Bọ́ládé àti Bísí. Because any little thing báyìí, wọ́n á dẹ̀ ti sọ́ di nǹkan míì mọ́ra wọn lọ́wọ́. Wọ́n jọ́ta ara wọn gan-an, kò yẹ kó tó báyìí kẹ́. I think it's time láti wá nǹkan kan ṣe sọ́rọ̀ yìí.
Bísí. Bísí. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mo fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ń gbọ́.
Màá fẹ́ kó tẹ̀lé mi ká lọ.
Tẹ̀lé lọ síbò?
Bedroom.
Torí pé o fẹ́ bá mi sọ̀rọ̀, kí mi tẹ̀lé lọ sí bedroom. O ò lè bá mi sọ ń bí báyìí.
No, actually, ó mọ̀ pé sitting room bí ó súnmọ́ bí tí àwọn òṣìṣẹ́ ilé wà. So kò ń ṣe nǹkan tá a lè máa sọ bẹ́ẹ̀ yẹn. Màá fẹ́ kó ká lọ bedroom ká lè sọ lórí ọ̀rọ̀ 30 million. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tá a máa sọ bí táwọn ẹ̀ máa gbọ́. No, máa mú ìyẹn dání. A lè máa sọ̀rọ̀ kó tún máa kàwé.
Tàlà wá pè báyìí nìtí lọ́la mẹ́gbẹ̀ẹ́ lórí Ọlọ́run. Hey! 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 Hey!
Hello?
Hello?
Sunday.
Ẹ dákun dandan Ọlọ́run, níbo ni ẹ wà báyìí?
Kí ló dé?
Ẹ wo, ẹ dáre máa bọ̀ bọ̀ bẹ́ẹ̀ ń bọ̀ ni o.
No, mi ò jìnnà sílé. Kí ló ṣẹlẹ̀? Kí.
Ogun ti jẹlẹ̀ nínú ilé ní ìbàyí gan ni. Àbúrò yín owó obìnrin ni àti ọkọ yín, wọ́n bẹ̀rẹ̀ áwọ̀ tó ga ni. Wọ́n tẹ̀ tilẹ̀kùn mọ́rí, wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́ pàápàá, a lè wọlé.
Ok, mo ń bọ̀, mo ń bọ̀ sí.
Ẹ wò, ẹ má pẹ́, ẹ dẹun, ẹ dẹun.
What is this? Okay.
Ẹ Ẹ má jà mọ́.
Ó ń béèrè 30 million lọ́wọ́ mi, right?
Mm-hmm.
Okay. Mo fẹ́ kí mi àti ẹ resolve gbogbo issues tó wà láàrin wa. Wàá bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn sí, wàá bọ́ gbogbo aṣọ ẹ̀. Báyìí máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, a máa kọ́ ṣe yẹn. A máa padà sórí ọ̀rọ̀ owó tó wà láàrin wa.
Are you crazy?
Am I crazy?
Are you insane? Ó ń ṣeré ni, are you mad or something?
Are you crazy? Mi wá insane.
But no, Bọ́lájí, Bọ́lájí, jọ̀ọ́ tó lọ, má jẹ́ kí ṣùgbọ́n ẹ̀ jọ̀ọ́ tó lọ, jọ̀ọ́ tó lọ, àwa àti Yẹmi aláàánú mi lọ, jọ̀ọ́ tó lọ, mi ìfẹ́ wàhálà, jọ̀ọ́ tó lọ, jẹ́ kí ọ̀rọ̀ máa lọ.
Bísí, Bísí, má tọ́ ọmọ ní ṣòkòtò mi o.
Kí ló ṣe?
Bísí, má tọ́ ọmọ ní ṣòkòtò mi o. Bísí, má ṣe bẹ́ẹ̀ náà. Bísí, ah, Bísí, leave me. Bísí, leave me alone. Bísí, má tọ́ ọmọ ní ṣòkòtò mi o.
Kí ló ṣe?
Bísí, ah, Bísí, leave me. Bísí, leave me alone.
Leave me alone.
Bísí, don't do this to No, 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 I don't want to do.
Let go of me.
I don't want to do. I don't want to do. I cannot do.
Bísí.
This is what I've been saying.
Ẹ wo àti Yẹmi.
Will you just shut up? Ah, ọ̀ní sísìn, wọ́n kọ́ tí mo sọ láti jọ yìí. Mi ò tí gbọ́ rí láyé mi wípé obìnrin máa dá àti rape ọkùnrin. Ṣé ìwọ́n kọ́ tó ṣe sí bọ́tì mi? She just came in here. Wọ́n fọwọ́ pa mi lára. I said no. Mo sọ fún un that I can never cheat on my wife. Wọ́n kọ́ tó ṣe fún mi. Oh my God. Oh.
Àti kòkó. Ẹ wò tí ẹjọ́ tó rọ. Ẹ ṣe ní gbogbo kan. Bísí!
Bísí,
Kò ṣe kó tẹ̀ ẹ̀rọ ẹjọ́ tó rọ lọ. Ẹ wo, mo lè explain nǹkan tó. Bọ́lájí!
Ṣé wàá dákẹ́ ẹnu ẹ̀? Obìnrin ó wọlé òde kó nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tí mi ò bá love ìyàwó mi kọ́. What are you doing? Why you doing this to me? Why? Why? This is not fair. This is just not fair. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ dalé mi rú?
Bọ́ládé.
Oh, sweetheart, tó tójú mi mọ́lẹ̀ o. So that you, oh my God, I don't know. Oh. Honey. Ah, nǹkan tó ṣe fún mi yóò dáa o. Ah.
Ẹjọ́ tó lọ lóye, ṣàánú mi. Ẹ ṣàánú mi jọ̀ọ́ tó.
Èmi mo gbẹ́ eléyìí tán, ó wá fẹ́ fi gé èmi jẹ. Èmi Bísí ló ṣe fún. Èmi ló ṣe fún. Ṣé mo kọ́kọ́ mi ti ń sọ látijọ́ ẹ̀? Ó lóun sọ, ó ti sọ, ó ní tí n bá ti sínlé, wàá máa ṣí ọyàn kiri, wàá máa ṣídìí kiri. Ṣé bóun náà lọ wọ̀ yìí? Ṣé bóun ló wọ̀ yìí? Ṣé bóun ni mò ń rí yìí? Àbẹ́yàn ló wọ̀ fún ẹ? Ó lè ní ẹ, ó lè ní tẹ́ bá ti rí n tó dáa, ẹ máa fẹ́ gbà mọ́yàn lọ́wọ́. Ó lè ní òde wá tiẹ̀ lọ. Èmi Bísí ni wọ́n ṣe ìfún. Kò lè torí láti ẹnu ìní lọ, wàá wọlé ńsìn, wàá jáde kékeré o àti tó wúwo nínú ẹ̀rọ ẹ, wàá kó gbogbo ẹ̀, wàá jáde kó nínú ilé mi. Tí n bá rí trace pin ẹ ní inú ilé mi, ilẹ̀ á ga jù ẹ lọ.
Ọlọ́run, ẹ mo ké tí mo ṣe, kí mo ṣe tí mo.
Èmi ló ṣe. Honey, sit down.
Ọlọ́run, kí ni mo ṣe? Mo lọ. Bọ́ládé, Bọ́ládé, kí ni mo ṣe fún ẹ? Ọlọ́run.
Àǹtí, àǹtí o, ẹ pẹ̀lẹ́. Ní ẹ wọ́n ní kí ẹ máa lọ náà ni wọ́n ti fọ̀rọ̀ náà gúnlẹ̀ tí.
Bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ní kí n ṣàfilẹ̀ àwọn sílẹ̀ fáwọn.
Kò dáa, èèyàn gbọ́dọ̀ máa hùwà bí wọ́n ti ń hùwà ni. Àmọ́ ẹ jẹ́ gẹ́gẹ́ mi náà gbà yín nímọ̀ràn kan. Dẹ́dí gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá dá tí ò bá ti kọ́kọ́ lé fún báyìí, gbogbogbò máa gbàdúrà ní kọ́lọ́run kọ́lé mẹ́yìn náà. Ẹ gbọ́, mo wá fi ẹlẹ́dàá ìyá mi táyé ni ò tó ti kú. Mo fẹ́ ẹlẹ́dàá wọn tì í gbogbo bíkíbi tẹ́ bá ń lọ pátá, ẹ bá nu Ọlọ́run pàdé. Láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ bọ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Àdàmú ti ní gbogbo ìgbà tẹ́ wà hàn yín. Ẹ tèèyàn pọ̀ o, ẹ tèèyàn ire o, ire o. Iwájú tẹ́ dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tẹ́ fílẹ̀ náà kò ní dàrú. Ẹ gbọ́, ẹ ti gbọ́. Ta ni, ta ló wà ń bẹ̀? Ah, ogun jà. Ta ló ń jẹ́ dá mi lóhùn?
Ó gọ̀ síra ẹ, sílẹ̀kùn fún ọ̀gá ẹ.
Ah, ah, ọmọ ìdáǹdà màtúndé o, àlè kó lọ kò lè lọ. Ó màtúndé o, àlè kó lọ kò lè lọ. Dáǹdà màtúndé o, àlè kó lọ kò lè lọ.
Ajímúsà ogo mọ́jẹ́ ẹ mọ́.
Mo mọ iṣẹ́ mi, ọ̀nà ló pọ̀ fún mi lápọ̀jù. Ìgbà tó ti ń lé.
Ẹ kí ni ṣẹlẹ̀?
Ayé ẹ bàjẹ́ lẹ́yìn mi o.
Ayé àwọn baba ńlá kó bàbá ẹ bàjẹ́, orí ẹ burú.
Kò dín ọjọ́ kan tó sọ̀rọ̀ tó gbádùn lẹ́nu ní àfi èpè.
Wọn bá pò slow yẹn ni. Ká ní kì í ṣe pò slow wọn náà bó ṣe ń sọ pé ní ọjọ́ kan tó o lè rí àwọn fẹ́.
Mo ní ìyàwó tó mà bímọ mẹ́ta fún mi. Má jẹ́ ká ń bọ̀rọ̀ lẹ̀ dọ̀rọ̀ ogun jà o. Ó mọ̀ pé wọ́n ti lé Bísí kúrò nínú ilé.
Kí ló dé?
Ǹjẹ́ kí ni Bísí ṣe? Wọ́n ní pé Bísí ó ń fẹ́ ọkọ màdámù wa.
Sórí ara ti ń fún mi sí Bísí. Ẹ̀dá tó jẹ́ nìyẹn, ara ẹ̀ kì í balẹ̀ láyé yìí. Nílé ayé yìí ara ẹ̀ kì í balẹ̀. Wẹ́rẹ́kẹ́ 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 ó náà kí ibì kan ló máa gbẹ̀yìn sí i. Sórí Bísí bó ṣe wà yẹn, tó bá ti rí ọkọ ọ̀gá wá wá lo pákéjì gbàngbàdùn gbàngbàdùn gbàngbàdùn, mo ní ọmọ yìí tó ń ju eléyìí tó ń ju eléyìí, ọkọ ọ̀gá wa iná bọ́ọ̀lù orí igi. Kò mọ̀ ó tán ọ̀ka ẹ̀fọ́ bí wàá èmi kẹ̀dẹ̀rẹ́ mo ní pákéjì fún. Mo lanu lẹ̀ báyìí ni pé any single mistake tó bá lọ ṣe mistake mo náà kó lómi báyìí ìgòbàm mo rọ̀ ọ̀hún nìyẹn. Gbogbo orí kíláàsì ń pèlè grass tó ń wẹ̀ iná máa bọ́ lọ. Ìdàbìn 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 ìwọ kẹ̀ ṣé wọ́n tó yọjú gbà ẹ́?
Méjì ò lè fẹ́.
Kí ló rí?
Tí mo rí pọ̀. Alákọ̀ọ́kọ́ òkúrú, ẹlẹ́ẹ̀kejì òòsàn, ẹlẹ́ẹ̀kẹta kò dọ́gba fún ẹ rárá ni ọ̀nà tí ò fi lè fẹ́ pọ̀.
Ṣùgbọ́n ó lè fẹ́ wọ.
Ó lè fẹ́ mi mànà.
Ìwọ̀nba pé ó gàjọ gbọ̀nà.
Èmi ga jù ẹ lọ, èmi tún dùn wò lójú jù ẹ lọ.
Àti gbogbo ẹ̀kẹ́ tó clear yẹn. Bí olórí burúkú ni ẹ. Ìṣúwàlà sọ nǹkan mi.
Nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn wá lọ fálálú, ọ̀gá wa ní pé tí o bá ti ń dé báyìí pé o ní ọ̀rọ̀ ní oní ọ̀rọ̀ bí tí àwọn òbí ẹ ní ọ̀rọ̀ tó pọ̀ jaburata láti dáhùn.
Wọ́n gbé ohun tí mo mọ̀ jáde. Ọ̀gá mọ̀ mi, ọ̀gá mọ̀ pé ẹjọ́ ni mo mọ̀ ṣe jù. Ká sọ̀rọ̀ yéé, abúlé wa ni mo ti mọ̀ ń pa ẹ. Ẹ wá ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹjọ́ kò sí mo lè wo máa ń pa Bísí, màá ti dè jù níwájú ọ̀gá, màá wò wàá ríran wò. Torí tó wá fẹ́ mọ̀ mí kan lọ lẹ́jọ́ wò, màá ṣẹjọ́ pa anybody.
Lóní bó ṣe wá ń lọ ni ẹlẹ́dàá ìyá mi yóò tì ẹ́ lọ o. Àmọ́ ìwọ rántí pé tó bá ti dọ̀rọ̀ tó kọjá ẹnu ẹ níbẹ̀ ni alágbọ̀n ló ti lo èyí tó kù ní gbèsè ayé ẹ̀.
Ṣebí àwọn fámìlì yín wọ́n ṣe ń lọ òkè bẹ́ẹ̀ ni bó ṣe rí náà nìyẹn. Àmọ́ káwé mo ní kú, mo ní ìdí ọ̀tẹ̀ lè rí yàwó fẹ́ lóhùn àríyàwó fẹ́ ta ló máa fẹ́?
Ládùn.
Wo máa wọlé bọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ta ni mò ń wò? Uncle, ṣé kìí ṣe pé torí ọmọ ilé ṣe pè mí wá síbí?
Torí ẹ ni.
Uncle, torí Bísí lẹ ṣe pè mí ní ìpè pàjáwìrì wá síbí. Mo rò pé ìmọ̀ ń tọ́mọ yìí ṣe fún mi. Kí n tó sọ nǹkan kan rárá, ẹ kọ́kọ́ sọ fún pé kó jáde fún mi, kó jáde kó nú bí fún mi náà.
Tí ẹ jókòó, jókòó. Sórí ọ̀rọ̀ tó bá yẹ ká fi wàdùwàdù ṣe kó lè bá a yanjú, wàdùwàdù la fi ṣe. Ọ̀rọ̀ tó bá jẹ mọ́ sùúrù, sùúrù lánàá sí sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, sùúrù ni o.
Uncle, abẹ́ mọ bí Bísí ṣe jẹ́ ni. Bísí ò kì í ṣe àbúrò mi. Ọmọ school lásán la jìjọ jẹ́. Mo dẹ̀ mú bí àbúrò. Mo dẹ̀ rí inú ìṣòro. Mo gbà sílé. Mo ṣe tí ẹ̀gbọ́n lè ṣe fún àbúrò fún. Bísí wá fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Ẹ wá ní kémi wá gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ọ̀rọ̀ wọn ló fẹ́ sọ.
Gbọ́ tèmi, àbálẹ̀ yẹn máa ń dànù, ẹnìkan kì í da lábàánù. Sọ mi, jágbọ́n tó fẹ́ sọ. Nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ló yànnàná ọ̀rọ̀ yìí ní ó jẹ́ òye gbogbo wa.
Uncle kò lọ́rọ̀ lẹ́nu. Ah, mo rò pé ẹ̀mọ́ tí Bísí ṣe fún mi ni. Mo gba Bísí sílé tán. Bísí wá ń bá ọkọ mi ní àjọṣepọ̀. Ọkọ mi sọ bẹ́ẹ̀ náà. Ó ló máa ń léwu kiri inú ilé. Ah, uncle ẹ jọ̀ọ́, kò sí ọ̀rọ̀ kankan tó fẹ́ bá mi sọ.
Wá wo, tí kà bá rojọ́, ìkà kí ó dà o, jágbọ́n tó fẹ́ sọ.
Ó dà, mo ti gbọ́.
Bísí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí.
Ẹ ṣé gan sá. Àǹtí Yẹmi, lálàkọ́kọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé olóore mi lẹ jẹ́, aláàánú lẹ jẹ́ sí mi. Mi ò lè ṣebi sí yín, mi ò lè ṣe nǹkan tí ò dá sí yín. Kí ni màá sọ yìí pé ó ń jó mi lọ́wọ́ tí mi ò fi jólẹ̀? Kí ló sọnù lọ́wọ́ mi tí mò ń wá kiri? Ṣọ́kùnrin ti tán gbòòrò ni tó fi wá jẹ́ pé ọkọ tiyín ni màmá lé kiri inú ilé. Láìláì, mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ṣe rí Bọ́ládé tẹ̀yin rò wípé ọkùnrin gidi ni, tẹ́ ń pè lọ́kọ yín yẹn, ó ní nǹkan kan tó da èmi àti ẹ̀ pọ̀ nígbà kan.
Ìwọ náà ló lọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀ náà, ìwọ ló sọ bó ṣe máa ń ṣe lọ́dọ̀ yín yẹn. See that, no, it's not a good thing o, that you guys will be living like this. Ah, kán fún yín ló, kán fẹ́yìn náà lówó náà, kán wówó kan fún yín tó máa pọ̀ díẹ̀ kó dà náà.
Bọ́ládé.
Yes.
Kí n sọ fọ́gàá mi kan fún mi lówó. Ṣé bẹ́ẹ̀ ló rò pé ó easy láti gbowó lọ́wọ́ èèyàn ni?
My love, ṣé bó sọ pé ẹ gbogbo gbà wọ́n máa ń kó wá, wọ́n máa ń pín, ẹ̀yin dẹ̀ lẹ́ máa ń kó dání. Ẹ kán fún wọn náà ní ìyí tó pọ̀ náà, jẹ́ kán fún ẹ ní ìyí tó pọ̀ wá, kó sọ fún ọ̀gá mi o, bóyá bíi 10 million, bóyá bíi nǹkan kan bíi 10 million, wá kọ́ ọ̀gá mi, ẹ fẹ́ mi náà 10 million, kán tiẹ̀ fún ẹ kí life tiẹ̀ lè change.
Wo wo wo, Bọ́ládé, gbogbo àmọ̀ pé owó ìjọba ni, but kò sí nǹkan tí anybody lè ṣe sí. Ṣé mo fẹ́ lọ jàgbà lọ́wọ́ wọn ni? Wo, sórí ibi tó rí bá dání síbẹ̀, òun lè yàn ń gbé o. Ibi tó rí rọra dá mi sí jẹ́ máa gbé bíbá mi ní nǹkan tí mo fẹ́ ṣe sí ẹ̀ náà.
Ah, má sọ bẹ́ẹ̀ jàre. Tí orí bá dáyọ̀ síbi kan, ìyá dẹ̀ kó kúrò ń bẹ̀, jẹ́ kó kúrò ń bẹ̀ náà. Ṣé dandan ni kéèyàn máa gbé ibi tó rí dáyọ̀ sí ni? Ah, kò dà náà. Ṣé bí ọ̀gá yín senator ti wà tí Rónkẹ́ ń bá ṣiṣẹ́, ṣé bí ọ̀gá yín ẹ̀ lẹ ní ẹ lọ ṣèṣílẹ̀ yẹn ní Lẹ́kílẹ́gbẹ̀ẹ́ omi?
Ẹ̀ nà.
Ó dẹ̀ lówó ti bí ₦2 billion.
Ah, ah. Ilé wọn ẹlẹ́ẹ̀kẹta tá a máa lọ bá wọn ṣí ni.
Ó ní see, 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 I love you o, ìwọ nìkan ni mo ní gbèsè ayé mi o. Think o, o lè máa bá life kódà kí mi máa nòwó tí wọ́n bá ní ó ṣì ń da o, kó dà náà. Wọ́n á máa yan ẹ̀jẹ̀ bẹ́ẹ̀, wọ́n á máa pàdúlé èló ní salary ẹ̀kan, kó dà náà. It's not fair, it's not fair, it's not fair, ah.
Bọ́ládé.
Yes.
Sórí gbogbo nǹkan tó sọ kalẹ̀ náà, kò sí tó sì lè possible ńbẹ̀, torí ọ̀gá mi ò lè fún mi lówó láéláé, àfi tí n bá máa jówó wọn ló kù.
Tí ẹ bá máa jí, my love, sórí jíjí yẹn náà, wò bí Jíjí yẹn náà kò sí nǹkan. Jíjí yẹn tí ò bá ti ní la wàhálà lọ. Kò yá ń ṣe armed robbery. Ẹ ó ṣáà ní gbébọn.
No.
Àwọn security ò dẹ̀ lè wà ń bẹ̀.
No.
Tó bá fowó yẹn rán iṣẹ́, o máa ní access owó yẹn dáadáa tí kò sí ọ̀rọ̀ security. Ẹ̀yin yẹn ń ṣe armed robbery náà, bí stealing ni náà. Ó lè gbé náà.
Bọ́ládé o.
Yes.
Ṣó mọ̀ wípé bó ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ̀, ó ń jẹ́ kí n máa ronú nǹkan kan pé we can do it. A lè achieve ẹ̀. Ó mọ iye owó tí ọ̀gá mi máa ń gbé fún mi tó máa fi ń rán mi iṣẹ́ ni.
Ó máa ń pọ̀.
Ìgbà míì ₦100 million.
Mo gbé o.
Ìgbà míì ₦50 million, ₦20 million, bẹ́ẹ̀ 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 lọ, tó máa ní kí n lọ gbé fún chairman local government kan. Mo dẹ̀ máa gbé lọ́n tèmi. Ọkàn mi ò tiẹ̀ ever rò wípé bóyá kí n mú 100,000 àbí kí n tiẹ̀ mú ₦1 ń bẹ̀rẹ̀, àbí bóyá mo lè jí gbé mi kí n rò.
My love, má 100 million yẹn ti pọ̀ jù o.
Whatever, anything, kákan ṣáà tiẹ̀ rí nǹkan tó ní mí gbé. ₦20 million, 30 million, ₦50 million, anyone, even nǹkan kó jẹ́ ₦10 million la rí gbé, ṣé life wa ò ní better jù báyìí lọ ni?
Àwa alright o. Bí a dẹ̀ máa ṣe passport àti visa, a dẹ̀ máa sá lọ.
Yeah, adé sá lọ, kò dẹ̀ ní anybody tó máa wọ́n. Wo, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ṣòro, ẹ jẹ́ ká plan ẹ̀ dáadáa. Bá a ṣe máa ṣe tí gbogbo èdè máa fi work out. Ó kàn jẹ́ yí pé màá ní ìdá ti sọ fún Rónkẹ́ mi tí mọ̀ bóyá òun máa gbà láti ṣe o.
Ẹ̀rù ń bà mí ò, Bísí. Ah, ẹ̀mí mi ò gbé.
Rónkẹ́, Rónkẹ́, kí ló dé tó ń ṣe bí baby? Kí ló ṣe tó ń ṣe bí ọmọ àná? Why you behave like this? It is gonna work out. Kò sí nǹkan kan nù kí ni ta fẹ́ ṣe yìí. There is no big deal in it. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ah ah, ẹ dúró ná, ṣé bá a ṣe ń live life wa lọ ẹ, ṣé ó wà òkè bẹ́ẹ̀? Ṣó tẹ́yìn méjèèjì lọ́rùn ẹ? Títàárọ̀ ò bá tọ̀sán, títọ̀sán ò bá talẹ́, ṣé o ò feel pé ó yẹ kí life wa ti dáa jù báyìí lọ ni? Ládùúrú iye years tá a fi ṣiṣẹ́ fún man yẹn, ládùúrú bá ṣe serve man yẹn tó. Ah, ìwọ ni secretary, èmi ni PA látọdún yìí, tó dẹ̀ ń gbé owó ńláńlá, owó ńláńlá ló ń gbé wá sọ́dọ̀ wa ní gbogbo ìgbà. Wo, ẹ wo, ẹ wo, ṣẹ́rí, opportunity comes but once. Opportunity rẹ̀ fún wa láti ṣoríire láyè, láti dolówó, láti wà ọ̀rọ̀ ìjùbá ẹ̀ lọ. Ẹ jẹ́ ká ṣe. There is no big deal in it. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà. Besides, owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò ń ṣe owó má ní, owó ìjọba ni, owó Nàìjíríà ni, owó tiwa ni, ẹ̀tọ́ wa ni, a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣe once and for all, ká dé gbàgbé gbogbo ẹ̀.
Ok, sórí gbogbo nǹkan tó ń sọ yìí, téèyàn bá jà àwọn pípọ̀ èlò lé bí ìgbà téèyàn fẹ́ sá sábẹ́ kàkọ́, níbo la fẹ́ sá lọ fún sí?
Yeah, yes, so, honey, see, maybe we shouldn't do it. It's not going to work. Kò lè work o. Ká má ṣe.
Bọ́ládé, please just stay out of this.
Me, I'm scared too now.
Kò kàn ẹ́. Ah, jóná, kí ló ń ṣèwọ̀ gan-an? Ìwọ tó tún jẹ́ ọkùnrin tí mo rò pé ó yẹ kó ní liver, ìwọ náà tún wá ń tẹ̀lé Rónkẹ́. Ṣé bó ṣe ń live life tiẹ̀ yìí gangan fún rẹ̀, ṣó tẹ́ ẹ lọ́rùn tó ń gbé lọ́ndà ìyàwó ẹ̀? Ṣebí ìwọ̀nba salary tèmi àti Rónkẹ́ jọ ń gbà, òun la fi ń bọ̀wọ̀. Ṣé wọ́n níṣẹ́ lọ́wọ́ ni? Ah, jọ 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 jọ, tuntun rí Ọlọ́run, mo ti mọ bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi and I believe it is gonna work out. It will.
All right. Báwo ló ṣe intend láti carry it out?
Fine. Ah, nǹkan tó yẹ kó bí mi látàárọ̀ nìyẹn. Sori, I have planned everything very well. Mo ti plan ẹ̀ dáadáa. O ṣàmọ̀ pé every Thursday la máa ń ṣe meeting. Ó dẹ̀ mọ owó burúkú burúkú tó máa ń gbé wá síbi àyìn láti wá pín. Next week Thursday òun la máa ṣe meeting. ₦30 million, 30 good million ló máa pín lọ́jọ́ yẹn. Ẹ̀yin náà, ẹ̀kan yìí máa jí ìparun owó yẹn gbé. Èmi máa gba ₦10 million, ìwọ máa gba ₦10 million, ọkọ mi náà máa gba ₦10 million. Ṣé wàá rí o bá ṣe máa rìn rí o? Sórí tó bá ti di ọjọ́ yẹn tí gbogbo wa bá ti dé, o ṣàmọ̀ye pé ọ̀dọ̀ ẹ náà máa drop owó yẹn sí as usual. Ìwọ ni secretary, ìwọ ló máa mọ iye tó tọ́ sóní kálukú. Sórí tó máa ti drop owó yẹn sọ́dọ̀ ẹ̀, ìwọ ṣàrọ̀ra wa owó yẹn mọ́ ẹ̀gbẹ́ dáadáa, kó make sure pé anybody wàá gbé lọ́dọ̀ ẹ̀. Tó bá di pé gbogbo wa ti ń lọ ní hall báyìí, èmi á kàn rọra yọ padà lẹ́yìn wọn ni. Tí n bá ti yọ padà yẹn, mò ń bọ̀ lọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Màá wá gbé owó yẹn, màá gbé nígbè pé Mo fẹ́ lọ gbé fáwọn ọ̀gá mi láti bẹ̀rẹ̀ sí máa pín ni. Màá kàn ra wá bí gbà ni, màá dé bọ́ síta ń tèmi. Bọ́ládé máa ti máa dúró dè mí ń ta pẹ̀lú cab. Èmi àti ẹ̀ báyìí á sá lọ láti ibẹ̀. Tó bá rí i pé mo ti jáde, ìwọ náà pápápá kó kó gbogbo nǹkan tó bá máa kó, kó já dànù. Bóyá ọ̀kadà ló máa gbé ni o, bóyá o fẹ́ fò ni o, kó já dànù kúrò ńbẹ̀. Kò ní sí anybody tó máa rí wa. Ọlọ́run bá ń gbọ́, kò ní sẹ́ni tó máa mọ̀.
Yes, she's right o. It's gonna work, eh? Ronke, see, she had it all planned. It's gonna work.
Yeah.
Bisi, I am scared.
Ah! Baby girl, please don't be scared. Just believe in me. It is gonna work out. I promise you. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ah.
Good day.
Yeah. Bísí, ìwọ ló máa gbé yẹn tiẹ̀. O mọ bí tó ń gbé lọ. Constituency HQ. Kó make sure pé o hand it over fún chairman wọn. Ní mo ní kó pin sọ́tún, kó pin sósì. Kó rí wípé ó kárí. Mi ò gbọ́dọ̀ gbọ́ awuyewuye kan láti bẹ̀ wá. Bí bẹ́ẹ̀ kọ́, ó ti jẹ́ tán nìyẹn.
All right, sir.
Sir, ṣé ẹ gbàgbé constituency 14 tẹ́ sọ pé tí ọbẹ̀ bá ti sọ ẹ máa ṣọwọ́ sí wọn, sir?
Ṣé mo wá sọ fún ẹ pé ẹrù ti sọ ń sìn ni?
Ẹ sà, òun náà ti mọ bó ṣe ń lọ.
Ẹ ti mọ̀ too much ẹ̀yẹ̀ mọ́ ẹ. Anyway, gbogbo tẹ́ ń rí wọn yìí, owó ìjọba tá à ń pín fáwọn ọmọ ìjọba ni. Àbí kò yẹ tàbákọ̀tà láàánú ìṣèlú, ó ṣàyíká lè ṣe èèyàn. Ẹ àfọwọ́ yẹn ṣọ́ọ̀kì ọ̀tún ṣọ́ọ̀kì òsì kí gbogbo ẹ̀ dẹ́ lè máa lọ déédéé. Àti ẹ̀tún gbìyànjú afẹ́ṣẹ́ ìlú náà, ṣùgbọ́n ká kọ́kọ́ ṣe èèyàn náà. Ìyẹn ńkọ́? Má jáfara. Nǹkan kan ń ṣòwò olówó. Kọ́ pin dáadáa o. Ẹ mo jẹ́rìí ẹ, o lè ń gbowó olówó o.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ. Tí bó bá ṣiṣẹ́, máa pè yín lórí fóònù. All right.
Bye bye.
Ó dàbọ̀ sir.
Mo jẹ́rìí ẹ. Yes, eh?
Sir, ẹ̀yin lẹ ní pé kí n wá láàárọ̀ because ẹ̀yin wá sọ́fíìsì pé ní nǹkan tẹ́ fẹ́ ràn mí.
Yeah, òótọ́ mà ni mo ní mi ní wá sọ́fíìsì lẹ́ni tí mo fẹ́ dé àwọn ibì kan. Kí ni mo ní? Ah, mo ti mọ̀. Just jókòó, mo bọ̀.
Okay, sir.
Yeah. Ah! Ojú olè rèé, olè owó olówó, olè ẹ̀rí wọn. Ah! Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn ṣánlẹ̀ ọkọ yọ̀ọ́ké ṣọ́tán. Ṣáì náà ti wá rí clearly sí wípé ẹgbẹ̀rún Sàámú yín ò lè sàmọ́ lọ́wọ́ lọ́wọ́. Ah! Bísí, Rónkẹ́, mà ṣe o, kò séèyàn mọ́. Ọlọ́pàá.
Sir.
My personal assistant and my secretary. Àwọn náà jọ pa ìdí àpò pọ̀ tó gbé mi lówó ₦30 million. Ìyẹn túmọ̀ sí wípé bí ikú ilé ò bá pa ní tòde òde rí nípa. Because of your closeness, ₦30 million. Ẹ wò, ẹ jẹ́ n sọ fún yín, iná ó ti jó dórí kókó báyìí, àbẹ́dẹ́ kan ò sí mọ́. Màá fúnra ara mi, màá sìn ín dẹ́wọ̀n báyìí, màá sìn ín dé ẹ̀wọ̀n báyìí. Condition kan péré ní oníjẹ́ ẹ̀ṣẹ̀ wọn ẹ̀ ní kíni tí mo bá rí ₦30 million mi lẹ́sẹ̀kẹsẹ̀. Yes, ìjà tán. Wọ́n ṣẹ̀wọ̀n rí ní family yìí? Ìwọ́n kan wọ́n ṣẹ̀wọ̀n rí, wọ́n ṣẹ̀wọ̀n rí lẹ́yìn. Ah, congratulations, ẹ ti break record nínú family yìí. Ẹ̀yin lè máa kọ́kọ́ jẹ́lẹ́wọ̀n nínú family yìí ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́pàá.
Sir.
Ewu lẹ́nu dúró, ẹ lọ ṣiṣẹ́ tìyín bí iṣẹ́. Gbogbo tó yẹ kí n kọ́ ni mo ti kọ́. I have given you enough evidences.
All right, sir.
Àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Ó tán o. Ó tán o.
Kò sí problem, sir. Ẹ má worry, sir. Ẹ̀yin gan máa gbélé gbọ́, sir. Nigerian police, we are the best.
You are the best.
The best, sir.
Tí Ọlọ́run bá tún máa mú yín nínú àtúmọ̀lẹ̀ tẹ́wà, màmá pa yín mọ́.
Okay, sir.
Ẹ kó náà gbà mí.
Now move, move. Move it.
Ẹ wò wọ́n, obìnrin bìnrin, obìnrin bìnrin, ah, wà obìnrin tó bá yá ń sìn wọn lóbìnrin is the best. Tó Wá dẹ̀ fẹ̀yìn náà sípò tó ń sin àmọ́ tún tẹ́lẹ̀ pa. Nonsense. Ṣé ń bọ́nú ẹ̀, ṣé ń lọ́kì? Ìwé jájà tí wọn.
Bísí, n tó tó yìí lọkùnrin yìí ṣe fún ẹ. Ah, ọkùnrin mà níkà o. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Àṣeṣù ni mo ti ń bá gbélé látijọ́ yìí. Ah, uncle, mo gbé. Ó bá ti sọ fún mi. Ah, ṣé mo pé mo ṣẹ̀ṣẹ̀ wá ń ro gbogbo ìsìn àbọ̀hún ni. Ah, ah, ah.
Bẹ́ẹ̀ ni, ohun kankan ni. Bọ́ládé ni ọkùnrin tí mo ṣàlàyé fún yín pé ó gba ₦30 million lọ́wọ́ mi, tó sọ mí di èrò ẹ̀wọ̀n. Ṣùgbọ́n orí mi, ẹlẹ́dàá mi tí ò ní jẹ́ kí tèmi gbé, tí ò ní jẹ́ kí n jìyà gbé, òun ló gbé mi pàdé Bọ́ládé lọ́dọ̀ yẹn. Àtìgbà tí mo ti wá dọ́dọ̀ yẹn, òun ni Bọ́ládé ò ti fi mi lọ́kàn balẹ̀. Ojoojúmọ́ báyìí ló ń fi mí níràn, ojoojúmọ́ ló ń dà mí láàmú kiri ilé, bí kí n ṣáà jáde, bí kí n jáde kúrò nílé yẹn ló ń ṣe. Ìgbà tọ́lọ́run wá fún un ṣe ló ṣe wò ó pé kóun lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe nǹkan tóun ṣe ń jọ yẹn. Kò ń ṣe pé èmi ni mo lọ bá Bọ́ládé inú bedroom pé bóyá mo fẹ́ bá alájọṣepọ̀. Bọ́ládé ló wá pè mí níbi tí mo jókòó sí ní sitting room jẹ́jẹ́ mi, tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀ yìí pé kí àjọ wa yanjú ọ̀rọ̀ ₦30 million tó wà ní àárín wa. Àfi bá a dẹ̀ ṣe dókè tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dramatize. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí gbogbo nǹkan tí mò ń sọ yìí kó lè dá yín lójú dáadáa.
Ó ń béèrè 30 million lọ́wọ́ mi, right? Okay. Mo fẹ́ kí mi àti ẹ resolve gbogbo issues tó wà láàrin wa. Wà á bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn sí. Wà á bọ́ gbogbo aṣọ ẹ̀. Báyìí máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, a máa kọ́ ṣe yẹn. A máa padà sórí ọ̀rọ̀ owó tó wà láàrin wa.
Are you crazy?
Am I crazy?
Are you insane? Ó ṣeré ni? Are you mad or something? Kí ṣe kí ni?
Ó bá ti sọ fún mi.
Àǹtí Yẹmi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Èmi náà kì í ṣọmọ kékeré mọ́, mi kì í ṣọmọ àná. Ẹ wò, bọ́jọ́ orí mi ṣe kéré mọ́ ẹ, ojú mi ti rí tó. Ẹni tí Ṣàngó bá dẹ̀ tójú ẹ̀ wọlé ni kò ní bá wọn bọ́ba kò so láéláé. Tí n bá sọ fún yín pé à Bọ́ládé ni ọkùnrin tó ṣe nǹkan báyìí báyìí fún mi, ó possible kẹ́ má gbà mí gbọ́, àti pé kò wù mí kí n dalẹ̀ yín rú ni.
N tó fẹ́ kó ṣẹlẹ̀, òun náà kọ́ ló máa ṣẹlẹ̀ báyìí.
Wo, ọba ni kò tí ì bàjẹ́ sórí alátiṣe ààrẹ ni ó má ti ṣe ààrẹ.
Láti ṣe ni màmá ti ṣe. Àmọ́ Bísí, wo, gbogbo ọ̀nà tí n bá ti fi ṣe mo ṣe ẹlẹ́dàá ẹ̀, má bínú, má bínú, èmi náà mọ̀, má bínú sí mi jù.
Lájà lájà lọ sí gate. Ẹ lẹ́tà, ẹ pẹ̀lẹ́, ń bọ̀, mo fẹ́ ta lù àlá tẹ́lẹ̀. Ẹ wájà, ẹ máa bọ̀, ẹ wá díẹ̀ díẹ̀ o, torí a béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan o. Ẹ wá, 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 ẹ máa mú dìbò, ẹ mú di wá báyìí, ẹ mú di wá, ẹ mú di wá, ẹ mú di wá, ẹ mú di wá, ẹ mú di wá. Ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀. Ah, ẹ ǹlẹ́, wọ́n eléyìí ó máa jáde báyìí. Ẹ dúró.
Honey, I was about going out. Honey, what's she doing here? She must never to allow this girl into this compound again.
Shut the fuck up. Eh? Kémi má jẹ́ kí Bísí wọlé mọ́. Àbí ìwọ gangan ni ò yẹ kí n allow?
Honey, what's that for? You are insulting me. You are embarrassing me.
Oh, I'm insulting you. I'm embarrassing you. I'm so sorry. Kò ní dáa fún ẹ. Bísí sọ pé mi.
Àmì.
Kò ní dá fún ẹ.
Àmín.
Kò ní yẹ ẹ.
Àmín.
Ìkà ni ẹ. Ó ṣe ń tó tó yìí fún ọmọ yìí.
Oh, so ó ti spoon feed ẹ, ó dẹ̀ ń believe ọ̀rẹ́ over mine, right?
Wrong. Fún mi ní fóònù yẹn. Hold on.
Ó ń béèrè 30 million lọ́wọ́ mi, right? Okay.
Ṣé o ń gbọ́?
Mo fẹ́ kí mi àti ẹ resolve gbogbo.
Àbí wọ́n kẹ́yìn?
Èmi ni, and what has that got to do with us? Kí ni ẹni ṣe pẹ̀lú relationship tèmi àti ẹ? Ṣé ó máa dà ní wàrú ni?
What has that got to do with us? Kò lè. Kò lè rárá.
Àǹtí Yẹmi, Bọ́ládé jẹ́ kó yé mi pé irú nǹkan tó ń ṣe fún mi, ó ní plan láti ṣerú ẹ̀ fẹ́yìn náà. Bọ́ládé ní pé òun fẹ́ jẹ yín run pátápátá, kó má sí nǹkan kan fún yín mọ́.
Bísí.
Pé òun fẹ́ gba ilé lọ́wọ́ yín àti gbogbo cars yín. Àbọ̀ sọ bẹ́ẹ̀ fún mi.
Èmi sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Mo sọ bẹ́ẹ̀?
Mo máa record ẹ̀ lẹ̀, mo lè tún play ẹ̀ fún ẹ.
Má play ẹ̀, má play ẹ̀. Okay, mo sọ bẹ́ẹ̀, but so that ṣé ngbà tó ń rant nonsense, ṣé mi yẹn ò kàn lè sọ nǹkan tó fẹ́ jọrú tiẹ̀ yẹn? I said it for saying sake.
Kò lè. Sórí bí gbogbo bíbá ṣe tó. Bí ilé ṣe tó. Tí n bá rí ẹsẹ̀ ní sàkání bíbá yìí, ọlọ́pàá ló máa gbé ẹ. Wàá ṣe ẹ̀wọ̀n. And I'm telling you, ó kúkú mẹ́ntò ní. Oh yeah, I want you to leave this house right now.
No, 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 you can't do that now. We're married. Oni, remember we're married.
Oh, we're married. Fuck the marriage.
Okay, fine. Fine. If you want me out, I'll go out. As at the last time ta sọ̀rọ̀ lọ́fíìsì, ta take stock profit company. Owó mi jẹ́ ₦40,688,000 46 kobo, and I want all the money right now.
Well, God damn it, Bisi! He wants his money right now!
Auntie, he's such a lunatic.
Bàbá, èyí lọ rẹ rì. Sórí gbogbo owó yẹn? 30 million kan ló gbà lọ́wọ́ ẹ̀, Bísí.
Bẹ́ẹ̀ ni ma.
Àwa fi 10, àwa fi kún fún ẹ.
God bless you, ma.
Sórí bó ṣe ṣe fine boy, wà wá ṣe fine boy náà, wà wá jáde kúrò nílé fún mi. Má tí jọ́gọ́ rárá. Máa ń gbé kí mi. Give my keys right now. Ó lè, ó lè, ó lè játijàti.
Ẹ wò ó, ìyá wa, ẹ̀yin máa ń nira yín lára níbi tẹ́ bọ́rọ̀ dé, ẹ máa ń jẹ̀yọ̀nù rárá. Tí wọ́n bá gọ̀ tí wọ́n láwọn ò lọ, ẹ̀yin máa ń nira yín lára níbi tẹ́ bọ́rọ̀ dé, ẹ máa wọnú ilé lọ, ẹ máa wọnú ilé lọ. Tó bá wá gọ̀ tó lóun ò lọ ní ẹ lọ. Sẹ́ni tí bá wá ń gba ní òkà gbà báyìí, yóò bẹ̀rẹ̀ ní láti yàn yín dé bọ̀ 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 pọ̀tà ni.
Òkà yẹn tiẹ̀ dá, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe rán mi létí. Ẹ bá ń gbọ́dọ̀ kà mí. Torí lẹ́yìn náà, ó tún lè fi, ó lè lọ pọ́n ẹ̀ kó tún fi rówó. Ó yá, Bísí, jẹ́ àníṣọ́. Níṣọ́, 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 níṣọ́. Ó lè.
Ẹ kú àtàrọ̀. Ní gbogbo gbẹ̀dẹ̀ndẹ̀ náà ló dáa. Ṣẹ́ni èmi ò fẹ́ wàhálà fún ẹlẹ́dàá yín dáadáa o. Bí wọ́n ti dọ̀rọ̀ fún yín yẹn, mo fẹ́ kẹ́ dìde bẹ́ẹ̀ kẹ́ máa lọ. Tẹ́ bá wá dò pé ẹ ní wèrè nẹ́nẹ́nẹ́ mọ́ ọ̀gá wa o, oúnjẹ wa o, máa kó boyín ní gbọdọ̀. Lóde ajá ti gé ń jẹ lẹ́nu tí tó fún yín nínú ìbànújẹ́ ní ńlá. Lóde ọjà nígbó nígbó báyìí, òun là gbóhùn jòkòjìdó. Àdọ̀wá gangan kì í wẹ̀yìn. Àlọ́ lámilámi là á ní àà kí ló dé yín? Jẹ́ tó ní pé mi tí ló ti bí gangan lẹ́sẹ̀ wẹ̀yìn padà. Ẹ ti fẹ́ bà ọ̀bọ̀ mi jẹ́ àbí ẹ gbẹ̀yìn padà? Ó yá, pom pom. Gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀ ọ̀tún, gbẹ́sẹ̀ òsì, gbẹ́sẹ̀ ọ̀tún, lọ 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 lọ. Ogun nítọ̀rọ̀, ogun tí ò jẹ́ ewé ẹ̀ ló gun ẹyọ kan péré kó jẹ́ yálàyà ẹ̀. Inú ẹ̀ ò tó bẹ́ẹ̀, olórí burúkú epo lélẹ́yìn láàrin àlè kánkánkánká máa lérí bú ọmọ rẹ̀.
Nídìí ló pariwo ẹ, kí ló pè é ní ìjọ ẹ wá bá tilẹ̀kùn fẹ́mi o. Àtọ́lórí ibú gan yóò padà dí géètì kẹ́yìn ayé ni. Ó wọ ọkàn nísìn, ó fi lẹ́gẹ́dís bend, ó fi rìn kẹ́yìn yẹn. Pọ́tẹ́bù wàá tún ọkọ̀ eléyìí síwájú kẹ́mi gbélé ìtẹ̀lé.
Sórí ẹni tó bá kọ̀ ń wá bá máa wò pé àwọn eléyìí ò níṣẹ́, wọ́n dẹ̀ mọ̀ pé àwa ti ṣiṣẹ́ sẹ́yìn, àwa ń gbádùn ní báyìí, àbí?
Ṣo fẹ́ gbọ́? Owó tí máa fi mutí mi ò lè fi kọ́lé. Oyin tẹ máa fi kọ́lé ni mi ò lè fi mutí. Ta ló mọ̀ bọ́yá ń ṣayé lọ́rùn?
Ṣé rí ọtí òun ṣe.
Ewúrẹ́ olólòdì lọ́jà, àgùntàn olólòdì ṣẹ́ ẹ gbọ́. Hey brother, ayé lo, ayé lo, ṣé wàá pa? Bàbá ọjà. Ah, ọ̀dọ̀ yín yẹn tún máa dà o. Ó dàgbẹ́ yín lẹ máa tú ọ̀jọ̀ ń bí. Bros, in 1976, ǹjẹ́ ẹ mọ̀ pé Enter the Place yẹn, Àyìnlá Ọmọwúrà ló kọ́kọ́ kọ? Èèyàn gidi lẹ́yìn, ẹ jèrè. Excuse me, smoke. Ah, wàá jèrè. Ah, èèyàn gidi ni máa yìí. Ṣé mo ṣe wojú yín? Mo mọ̀ pé yín náà máa ti já sí i. Bẹ́ẹ̀ ṣe wò mí, I've travelled far and wide. Mo ti lò about 150.